Sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́ o. Ó ní mo gbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde. Owó ẹ̀yìn ló gbòde. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde. Dókítà gba tiẹ̀, nọ́ọ̀sì gba tiẹ̀, ìgbàgbọ́ gba tiẹ̀, ìmàlè gba tiẹ̀, olùkọ́ gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ gba tiẹ̀, ọ̀tún ìlú gba tiẹ̀, òsì ìlú gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde. Olórí ìlú máa tiẹ̀, òsì ìlú máa tiẹ̀, ọkùnrin máa tiẹ̀, obìnrin máa tiẹ̀, ọmọdé máa tiẹ̀, àgbà máa tiẹ̀.
Tóò, mo kí wa o, mo kí wa lọ́kùnrin o, mo mà kí wa lóbìnrin o, mo kí wa lọ́mọdé o, mo kí wa lágbà, mo kí gbogbo ọkùnrin ìlú Ìkìrun, mo kí gbogbo obìnrin ìlú Ìkìrun, mo kí gbogbo àgbààgbà ìlú Ìkìrun, mo kí gbogbo ọmọdé Ìkìrun, mo mà kí gbogbo ẹ̀yin méjì ó bàjẹ́ Ìkìrun o, mo kí gbogbo oníṣẹ̀ṣe Ìkìrun, mo kí gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀ ìlú Ìkìrun, mo sì wá kí gbogbo mùsùlùmí Ìkìrun bẹ̀rẹ̀ látòrí bàbá wa ìmáàmù àgbà ìlú Ìkìrun. Mo kí wa o, àmọ̀kú bójú ọjọ́ ṣe rí lónìí nílùú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì.
Ó máa lọ sọ́nà ìṣòwò ẹ̀.
Bá ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ máa bá mi fi ètò yìí ṣọwọ́ káàkiri tìbútòrò àgbáyé. Ètò tó kan gbogbo ọmọ Yorùbá, tọ́kì mi tọ́kàn ìwọ ni ètò alẹ́ yìí.
Ṣé kò gbé ọkàn rẹ? Owó ọmọ ojú. Ṣé kò gbé ọkàn rẹ?
Mo kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí gbogbo ìgbìmọ̀ aláṣẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa Isiaq Oyètọ́lá, ọmọ ìlú Ìrágbìjí, mo kí yín o. Àtòṣogbo àtìkìrun àtìrágbìjí, Àti wọnú ara wọn.
Ìgòkè bó mọ́ o.
Mo kí gbogbo àdà, mo kí gbogbo ìrè àgbà, mo kí gbogbo ọba àgùn pátá o.
Olórí ìlú wọra rẹ̀.
Ẹgbẹ́ inú wo ló lè máa bí ni ká máa fẹ̀yìn adìẹ sọ̀kò? Mo kí yín o, ẹ̀yin ọmọ Ìkìrun. Ọ̀rọ̀ ìlú Ìkìrun kàn mí, ọkàn gbogbo Ìbàdàn.
Iná sì wòra rẹ̀.
Torí pé gbogbo ọba kọ́kìrun, ọ̀rọ̀ ní ọ̀tẹ́lẹ̀ ẹ̀bẹ̀, gbogbo òsì ní kọ́kìrun mọ́, ọ̀rọ̀ ní ọ̀tún tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Àbẹ́ ti gbàgbé ogun Jálumi ni.
Olùkọ́ wòra rẹ̀ ọmọdé.
Bàbá tó bí bàbá mi ọjà nínú ogun Ìkìrun o, ogun Jálumi o. Bàbá tó bí bàbá mi jà nínú rẹ̀ o. Àbáàsì tèmi ń jẹ́, bàbá tó bí bàbá mi ní jẹ́ Àbáàsì, ó jà nínú ogun Jálumi o.
Wòra rẹ̀ orí
Ètí èéfín ṣe àlọ́ ni wípé bàbá tó bí mi gan, ọdún 2010 tó jáde láyé, apá kan ní 92 years ní, apá kan ló pé 100 ọdún. Ẹ̀tọ́ sàbù ọdún tó kéré jù náà ní 92 years, ṣùgbọ́n ìta mọ̀ ní pé bàbá mi wọ 100 ọdún. Ọyẹ wá sí o, ó jáde láyé ní ọdún 2010 ní 100 ọdún. Ìyẹn ni pé 1910 la bí bàbá mi. Ẹ o sì kọ́ ní àkọ́bí ọmọ o, kódà òun kọ́ ló wà ní ipò kẹta nínú ọmọ bàbá rẹ̀. Ẹ wá já gbé ọjọ́ orí bàbá rẹ̀ padà. Ẹ bàbá mi sọ fún mi wípé bàbá tó bí òun jà nínú ogun Èkìtì parapọ̀, iná ẹ̀sìn ni ó fa ogun Jálumi. Ọ̀rọ̀ ìlú Ìkìrun kan gbogbo ọmọ Yorùbá.
Wòra rẹ̀.
Nítorí ijọ́ tí àwọn Fúlàní Ìlọrin tí wọ́n gbé ogun wọ Ìkìrun, báwọn ó kó Ìkìrun, ọ̀tá ń lọ lọ́tún, ọ̀fà ń lọ lọ́sì. Jìnnìjìnnì mú gbogbo Ìkìrun àti agbègbè rẹ̀ yìí pé ta ni ó gbà wọ́n là. Níjọ́ tó gbọ́ yí pé Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n Ìbàdàn dé, Akírun jáde yí pé Àjàyí àsọ̀wà àsọ̀wà àsọ̀wà. Ògbórí Ẹ̀fọ̀n Balógun Ìbàdàn fi Ìkìrun lọ́kàn balẹ̀ lọ́jọ́ náà lọ́n pé ẹ fọkàn balẹ̀, ìgbàlà yìí ti dé, ìgbàlà yìí ti dé, ìgbàlà yìí ti dé. Ìkìrun, níwọ̀n ìgbà tí Ìbàdàn bá ń bẹ tí ń jẹ́ Ìbàdàn, tó sì ń bẹ ní olùdáàbòbò ilẹ̀ Yorùbá, ogun kógun kan ò ní kó Ìkìrun láéláé.
Owó ẹ̀yìn ló tóbi.
Kí ló wá dé o? Kí ló wá dé o? Tínú wá bí ni tá à ń fi ẹyin adìẹ sọ̀kò. Tí a bá gbàgbé, níbẹ̀rẹ̀ oṣù yìí mo wà ní ìlú Ìpàpó lókè Ògùn ní ìkọjá Ìsẹ́yìn. Àwa tá a bá bá Ìbàdàn wọ̀ ọ́, àmọ́ àwa tá a bá bọ̀ láti Ṣakí á ti kọ́kọ́ kan Ìpàpó ká tó kan Ìsẹ́yìn. Mo rọra ṣe fọ́nrán kan nígbà náà nílé ìtura tí mo wà, mo fi pẹ̀tù sáwọn èèyàn nínú nílùú Ìkìrun wípé ẹ mà jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Nígbà tá a gbọ́ wípé ọba tí wọ́n fi jẹ inú ìlú òdò sí, wọ́n sì ní ọ̀gbọ́dọ̀ wà ààfin, wọ́n lọ so oògùn mẹ́nu ọ̀nà yìí pé tó ọba tó bẹ̀ o, àtàwọn tí wọ́n ń tì ọ́ wọ ààfin wá.
Nọ́ọ̀sì máa jẹ, ìgbàgbọ́ máa jẹ, ìmàlẹ́ máa
Mo sì bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀ nígbà náà.
jẹ máa
Mo gba ìpè lóríṣiríṣi, oríṣiríṣi ọ̀nà ní ìpè tí ń wá.
máa jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ fi first message ṣọwọ́ sí mi nígbà náà. Mo sì fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ẹ já ṣe sùúrù. Àkọ́kọ́, ọ̀rọ̀ oyè, àwọn èèyàn máa ń pè mí lóríṣiríṣi lọ́tùn lósì nípa ọ̀rọ̀ ó ṣe oyè ó ṣe oyè. Mo máa èmi èé dá síbi tí wọ́n bá ti ń fa ọ̀rọ̀ oyè ìlú, torí wípé ààrẹ òpìtàn ni mí, historian ni mí. Èmi èé dá sọ́rọ̀ oyè, ètò mi ètò gbogbo ìlú ni.
Ẹ rí nígbà ọ̀rọ̀ tí ó ṣe Alákẹ́tù òṣàlákẹ́tù, èmi wọ́n kọ́ wá gbé bá. Ṣùgbọ́n gbà mo ti rí i, mo rẹ́rìí lọ́tún, mo rẹ́rìí lọ́sì, nítorí pé kò kàn mí, kò kàn mí. Tọ́rọ̀ yín bá gún ìtàn yín lọ́kàn mí, bẹ́ẹ̀ bá sì bára yín fà á lẹ́yìn ìwọ́ ẹ̀rẹ́yìn, ó lè dìtàn, torí wípé kò sẹ́ni tí wọn ò ní fún wèrè lọ́kọ́kọ́ mọ̀ roko sọ́dọ̀ ara rẹ̀. Ọ̀rọ̀ ti Kétu láàrin àwọn Alákẹ́tù, agbẹ́ńsẹ́ oyin ń sẹ́ ni ọ̀rọ̀ náà ojú olóko sì ní ìlọ̀rọ̀ náà. Èmo fi ra fílẹ̀ ń gbà, mo fi fílẹ̀ ń gbà. Wọ́n tó pípé ọ̀rọ̀ talákẹ́tù nípa igun méjèèjì àtàwọn tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn igun méjèèjì, ilé mi ti tọ́ pípé, kì í ṣe pé lọ́nà kan tí mo sì rí àwọn ẹ̀rí gbámú ìmọ̀ra fi ń wò. Iná ní jẹ́ pàwọn tá a bá ń ṣe ètò, tẹ́nìkan bá wá bá wa, ìjà farabalẹ̀ dáadáa, ẹ mẹ́jà rò pé bó ṣe ń rí lára wa ìlàsì sáré máa bọ́ ọ̀tà sọ̀rọ̀. Nígbà títí Ìkìrun wá ṣẹlẹ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lọ́sì. Mo ní wípé ẹjá ṣe sùúrù, ẹjá ṣe sùúrù. Ṣùgbọ́n àti ọ̀tún àti òsì, wọn ò mọ̀ kọrin ire kí gómìnà Oyètọ́lá nípínlẹ̀ Ọ̀ṣun o. Wọn ò kọrin ire kí gómìnà Oyètọ́lá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹkú máa rí òpìtàn pàjẹ́ balẹ̀rù, ikú wo ni ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀ bèlè tàṣe pé káwọ́dì òkè ó tó pàyà àkókò ń jọ sí ọmọ tó bí ti tóbi sọ. Ọba tó jẹ tí ìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Ọba tó sì jẹ tí ìlú di bá míì náà, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ó mà ṣe o, ó mà ṣe o. Olóṣèlú, ẹ̀ fi ti yín kó bá wa nílẹ̀ Yorùbá, ẹ̀ sì kó bí sí ń ṣe yín lọ láàrin ọdún 4 àbọ́dún 8. Nígbà tí wọ́n fi fídíò ṣọwọ́ sí mi, tí mo rí tí èéfín iná ń sọ, táwọn èèyàn ń diwọ́ mọ́rí pé wọ́n ti jó ààfin o, wọ́n ti jó ààfin o. Bọ̀ wá mírí fún ìjọba Oyètọ́lá ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo wá mírí fún gbogbo àgbààgbà ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo mírí fún gbogbo àwọn méje ó bàjẹ́ tí wọ́n jẹ́ ó bàjẹ́. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Ó mà ṣe o, ó mà ṣe o. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ò sí lórí àpèrè ìlọ́jẹ́kọ́rọ̀ ìlú tó rí báyìí. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe àṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọba abẹ abẹ́ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wà. Wọn ò ní fẹ́ jẹ tìmí ẹdẹ láyé yìí kó ṣe pé Ilé Ifẹ̀ wọn lọ. Báńbá làwọn ọba ìlú, torí wípé ààrẹ òpìtàn lèmi, àwa mọ ibi tí ààlà oníkálukú wà. Téèdé ìpínlẹ̀ Kwara, téèdé ìpínlẹ̀ Ògùn, téèdé Ìlaró, gbogbo ìtàn kò rújú, ọ̀rọ̀ gẹ̀ẹ́sẹ̀tì sì ń bẹ. Ṣùgbọ́n bó ti wù kó rí o, àìfàgbàfẹ́ nìkan ni òjá yóò gùn. Bàbá mi Ọ̀nìrìṣà ń bẹ nílé Ifẹ̀ tó ṣe pé àrólé Odùduwà.
Ọmọdé ìwé wòrà rẹ̀.
Ọwọ́ Àdìmúlà ń bẹ nílẹ̀ Ìjẹ̀ṣà. Àti ẹ̀ gbọ́ pé kò sí bàbá mi Olúfọ́n lórí àpèrè Ìfọ́n Ọ̀ṣun Ìlobù lẹ́gbẹ̀ẹ́ Ìlobù.
Ológun wòrà rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi Ọ̀ràngún Ilé Ìlá ń bẹ lórí àpèrè. Kí ló wá dé o? Kí ló wá dé o? Kí ló wá dé o? Àwọn àgbààgbà ń bẹ nílùú Ìkìrun.
Wòrà rẹ̀.
Wọ́n ní bí ìlú bá torí àwọn àgbààgbà bàjẹ́, àìmọ̀wáwù ni. Àwọn àgbààgbà rú èwo sálàjẹbánu ni wọ́n o. Sáwọn tó ṣe pé tí wọ́n bá ti rówó, wọ́n ti gbàgbé òdodo. Á ra ọkọ̀, á lọkọ̀, a fẹ́ kọ́lé, a fẹ́ waṣọ ńlá, a fẹ́ gbóbìn, a fẹ́ ṣe gbajúmọ̀, asán lórí asán. Àwọn bàbá wa àná ní Ìkìrun tí wọ́n lówó, tí wọ́n ṣòwò kòkó, tó ṣe pé tí wọ́n bá gbé bàǹtà sọ́rùn, chéènì wọn, ọrùn wọn yóò máa kan ìdodo wọn ní ìmí àmọ́ kanlẹ̀. Gbogbo ọláǹdà, ẹ bá ń wá chéènì tí ẹ ń gbé sọ́rùn ńgbà náà o, ẹ bá ń wá jáde o, ó ti bá gbà lọ. Aṣọ, gbogbo aṣọ ńláńlá làǹdà kò wúlò mọ́ lónìí. Àwọn eléré, àwa tá à ń ṣe nǹkan àṣà lálẹ́ wọ̀ ọ́, wọ́n mọ̀ ṣe o.
Dayé olóṣèlú, ayé wa dojúrú. Wọ́n bá jẹ́ wípé olóṣèlú lè pàṣẹ ìlú, gómìnà láláṣẹ ìpínlẹ̀. Ó lágbára o, gómìnà lágbára láti pẹ̀tù sẹ́wọ̀. A jẹ́ wípé àwọn gómìnà tá a ní nílẹ̀ Yorùbá, failure ni wọ́n o. Níbo ni gbogbo òṣìṣẹ́ aláàbò wà ní Ìkìrun lónìí? Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́jò, Àmọ̀tẹ́rin, Àmọ̀tógìdán, níbo ni kò Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, Àgbẹ̀kọ̀yà, OPC, gbogbo ẹ̀ wà tẹ́lẹ̀ dáàbò bo ìlú, ká dáàbò bo ilẹ̀ Yorùbá lónìí nílùú Ìkìrun? Ó bà nínú jẹ́ o, ó bà nínú jẹ́ o. Ẹ̀mí ṣòfò, dúkìá ṣòfò. Wọ́n sun ààfin Akírun tìlú Ìkìrun, wọ́n sun níná o, wọ́n sun níná o. Wọ́n wá di wípé ẹ̀ló níbo lo wà, mo ti sá kúrò ní Ìkìrun o. Ẹ̀ló níbo lo wà, mo ti sá kúrò ní Ìkìrun. Béèyàn bá sá lọ Òṣogbo, ẹ̀ ń bá láyà lè dúró lọ́ba àgbò, ẹ̀ ń bá láyà lè dúró ní Ìrèé, ó lè dúró ní Adà. Àwọn míì á sá lọ Rágbìjí. Mo ti ẹ̀ lẹ́nìkan tó ní pé ọ̀nà Ìbàdàn yá, mo ní kí láàdé ó di Òṣogbo kó o tó kàn Ìbàdàn. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Kí ló wá dé o? Àjọba àjọba, ó ṣe wá ń dogun, ó ṣe ń dọdẹ. Sáà gbàgbé pé mo ṣètò sẹ́yìn, mo nígbà tá a ba gbogbo ẹ̀ jẹ́, ẹni tí ràdàràdà àwọn afọbajẹ Ọ̀yọ́mèsì, Àfọ̀njá, Àólẹ̀, èyí tó kó bá wa ńlẹ̀ Yorùbá rèé. Nígbà wáṣẹ̀, nígbà tí ayé ń jẹ́ ayé, téèyàn ń jẹ́ èèyàn, táyé gún, táyé tọ́, tí nǹkan yẹ kó tọ́tọ́ bó ṣe yẹ kó tọ́, tẹ́kù ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọ̀n bí èèyàn. Ìlànà àjọba kò mú wàhálà lọ́wọ́. Kódà tẹ́lòmíì bá gbọ́ pé ìwọ lọ́jọba, òru ni ó fi sá kúrò nílùú. Lọ́wọ́ á di wípé jìbìtì páálí wọnú ètò, àwa ń du ọba, àwọn èé du ọba níjọ̀hún. Níbo ni pé ayé ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ tí ń dàrú díẹ̀díẹ̀ tí ọ̀tọ̀ mọ́ inú ni pé ká máa du ọba. Kó tó wá bá a débi pé ọ̀kánjúà wa ti wá dàgbà nílẹ̀ Yorùbá. Wọ́n a máa dáfá nílùú míì wípé àlejò ní yóò jọba o, ẹ lọ dúró lẹ́yìn ìlú. Àlejò tẹ́ ẹ bá ti rí tó bá ti wọ̀lú, Ifá aṣọ bí ó ṣe rí fún wọn, wọn á mú wọlé kó wá jọba. Àfẹ́rù èyí náà tó kù láwọn agbègbè kan lẹ̀ Yorùbá. Tó bá dàbí irọ́ o, ẹ lọ sí ìlú Òkè Ìmẹ̀sí, nílùú Fábùnmí Òkè Ìmẹ̀sí, ẹ lọ sọ pé ẹjẹ́ ààrẹ òpìtàn nírọ́. Ṣùgbọ́n níjọ́ tó bá ti jẹ́ pé àwọn ọba tó ní ìyá adé, àwọn ọba tó ní ìyá adé, bàbá sọ́mọ, bàbá sọ́mọ, bí ọba bá ti gbéṣẹ̀, wọ́n ti mọ̀ pé àrẹ̀mọ rẹ̀ ìní ọ̀jọba. Bàbá sọ́mọ la fi ń jọba o, bàbá sọ́mọ la fi ń jọba, kó tó di wípé ayé dojú kejì mọ́ wa lọ́wọ́. Àjọba Akírun o, àjọba Akírun ìlú ní láéláé o, tìyín lẹ jẹ́ o, tìyín lẹ jẹ́ o. Ìwọ ọba ilé yín ń tagbo ilé yín lọ jẹ́ o, ò ní wọ ààfin. Ìlọ́fà pé wọ́n lọ so oògùn mọ́ ààfin Akírun.
Ìwọ ìwọ èmi ìwọ.
Kò dúró níbẹ̀, kò dúró níbẹ̀. Wọ́n wá ń lérí wípé rárá o, ọba yìí ò kèé sọba o, kèé sọba. Kódà táwọn ń dúró fún ni pé kí gómìnà tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó gba àkóso, kó wá bá wa dá sí ọ̀rọ̀ yìí, torí pé àwọn àgbààgbà pọ̀ nílẹ̀ yìí, ọpọlọ olóòkan ò sí lórí wọn. Bógun bá ń bẹ nílẹ̀, wọn á gba orí igi. Bógun ń bẹ lọ́tùn, wọn á gba òsì. Bógun ń bẹ níwájú, wọn á gbẹ̀yìn. Bógun ń bẹ nílẹ̀, wọn á bá torí igi lọ.
Ó bá lọ sọ́nà ìṣòwò ẹ̀.
Ẹ gbọ́ àwọn ọ́díò kan, ẹ gbọ́ àwọn ọ́díò kan. Mo gbàṣẹ lọ́wọ́ ẹni tó fi ọ́díò àkọ́kọ́ ṣọwọ́ sí mi, kó tó di pé ẹ̀ǹ tí àwọn tó tún wá jẹ́ èèkàn mọ́jọ́ bàjẹ́ lára àwọn tó ń làkàkà pé kí ìlú Ìkìrun má bàjẹ́, táwọn náà tó fi ṣọwọ́. Ẹ̀yin tá a sì jọmọ Ìkìrun, gbogbo àwọn táwọn ètò ẹ̀ bá ń pe àwọn èèyàn Ìkìrun kí wọ́n súnmọ́ bí Ètò tí gbogbo wọn pè sí ni.
Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Bó mọ́ bó mọ́ o.
Kí ló dé tó ṣe pé à ń kí òṣèlú bọ gbogbo nǹkan, a sì fi ń ba ayé jẹ́? Kí ló dé? Etí ẹ̀ bá ṣe tiẹ̀ mọ́ gbà á. Kínní yìí ẹ̀tọ́ ni, tó bá jẹ́ téèyàn mẹ́ta, má sọ di tẹnìkan. Ibi táyé ti ń bàjẹ́ rè o. Kínní ń fọ́ odidi ìlú láyé ìjọ́un. Ẹ̀yin ará Ìkìrun, ẹ̀yin ọmọ Ìkìrun, gbogbo Ìkìrun àgùnbẹ́ onílẹ̀ obì, abẹ́ ti gbàgbé ìtàn ti Adégún Oníkòyí. Adégún Oníkòyí kú tán, Ẹdun tó fi Adégún Oníkòyí ló fi Ẹdun gbogbo ló fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ayédèrú. Nígbà tí orí Adégún ọba Oníkòyí pé ẹ jẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá, kí ló tún kù tá a ṣe láyé? Ẹdun ní kí ni ọlọ́ba wọn Ìlọrin, ẹ fọkàn balẹ̀, ń fa Kakanfò Adégún Oníkòyí lé yín lọ́wọ́. Wọ́n lo ogun lóòótọ́ o, wọ́n lo ogun lóòótọ́. Ẹdun fi ẹ̀yìn lẹ̀, ogun dòyìn ká Kakanfò ọba Oníkòyí Adégún. Ó pèsè yẹn Bọ́lá ọmọ rẹ̀, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ jà fitafita, ẹ bá ń dọ́mọ mi padà, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n kúkú ẹ̀ṣọ́ kí n bógun lọ. Àwọn Fúlàní Ìlọrin ni wọ́n pa Adégún Oníkòyí. Inú Ẹdun sì ń dùn, Ẹdun ń jupá, ó ń jusẹ̀. Ta ló pàpà pa Ẹdun? Fúlàní Ìlọrin ni wọ́n pa, wọ́n tún gé orí rẹ̀. Odidi ọjọ́ 3 ni wọ́n fi fi orí rẹ̀ ṣẹ̀sín kí wọ́n tó gbé dé Ìlọrin. Ó mà ṣe o. Àwa padà sílé. Ṣèyẹn Bọ́lá lọmọ Adégún Oníkòyí tó gbéṣẹ̀. Òjó Atóyèbí ìlọmọ Oníkòyí tó jẹ bàbá tiẹ̀ ní Atóyèbí ńlọjẹ kí Adégún tó jẹ. Gbogbo èèyàn ló ti mọ̀ wípé Òjó ni ọba Oníkòyí kàn. Kúrúnmí tó àpàwá di Ààrẹ Ọ̀nà Kakanfò tó lọ Ìjàyè, òun bẹ nílùú, ó ń ṣe àtìlẹ́yìn fún wọn. Kóra wọn, wọ́n di Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Amódò yìí pé tó bàbá wa o, ọmọ oyè rèé o. Aláàfin sì mú wọ̀pẹ̀ bí wọ́n ṣe gbogbo ètò fún wọ́n sì bá Aláàfin múlẹ̀ pé àwọn ò ní bá Ìlọrin ṣe, tiẹ̀ làwọn ó ṣe. Nígbà tí Ṣìyẹn Bọ́lá ọmọ Adégún Oníkòyí gbọ́, ó kó gbogbo àwọn èèyàn, ó kó wọn kú òǹlù, wọn forí lé lọrin. Ẹ wo Yorùbá o, ẹ wo Yorùbá o, ẹ wo Yorùbá o. Ìlọrin tó pa bàbá Ṣìyẹn Bọ́lá rèé o. Ìní Ṣìyẹn Bọ́lá lọ kó gbá lọ́lọ́ kẹ́rù bá, ẹ ṣàánú mi, ẹ ṣàtìlẹ́yìn fún mi o. Tẹ́ ẹ bá lè ṣàtìlẹ́yìn fún mi tí mo lè jẹ Oníkòyí tí yín ní í ṣe ìdí ṣe tà láàfin. Ìlọrin sì ṣe àtìlẹ́yìn fún. Èsì ẹ̀lẹ̀ ìní Ṣìyẹn Bọ́lá àti gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀ tẹ́ mọ́kùnrin wọ́n wà. Ibẹ̀ ni Ìlọrin gbógun wá pẹ̀lú Ṣìyẹn Bọ́lá láti wá pa ọmọ bàbá rẹ̀. Wọn ò jẹ́ kí Òjó Atóyèbí kí wọ́n kórìlú wọ̀. Wọ́n pa Òjó, orí kó Kúrúnmí àtàwọn èèyàn lọ, orí kó Kúrúnmí yọ. Wọ́n fìjòyè, wọ́n fi ba ìlú jẹ́. Ẹ̀dùn ọ̀pàpà tó gbógun lọ sí Ìkòyí, ìlú Ìkòyí tútú tó ń kálukú sákò ń bẹ̀. Eléyìí náà ní Ṣìyẹn Bọ́lá tó fi lọ bá Ìlọrin pé ẹ gbà mí o, Ẹ̀dùn ló tó lókun bíi tí màá gbé tèmi gbà ó. Ṣìyẹn Bọ́lá Oníkòyí, àwọn ọmọ tiẹ̀ náà ń bẹ láyé lónìí o. Ó ní mo fi sọ pé ká ṣọ́ra, tẹ́ ẹ bá ń wá ṣìṣe ẹnìkan, á sọ ti bàbá tiẹ̀ fún ọ. Èyí tí ìran bàbá tó ń kálukú wù á sọ. Ìlọrin náà ló wá ṣe àtìlẹ́yìn fún tí wọ́n fi bá pa Ẹdun, tí wọ́n sì forí rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún ọjọ́ 3, bí wọ́n ṣe fi orí ti bàbá Ṣìyẹn Bọ́lá náà ṣẹ̀ṣẹ̀ fún ọjọ́ 3, tó náà wá di ọ̀rẹ́ Ìlọrin. Ìkìrun ẹ̀mọ̀ jórí ìwó pé o. Tá a bá wò ó pé ojú ti là, ìlú ò lè tú mọ́, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ìlú lè tú o, ìlú lè dahoro o. Ẹ má jẹ́ nǹkan burúkú ó torí wa ṣẹ o. À ń sun ààfin ná, à ń sun ààfin ná. Ẹ jẹ́ gbọ́ àwọn audio yìí, ẹ jẹ́ gbọ́ àwọn audio yìí.
Ẹ jẹ́ n ṣe báyìí torí àwọn tí wọ́n fẹ́ máa dà wá láàmú kí n tó di pé màá sí ojú òpó lẹ̀. Ẹ jẹ́ n ṣe báyìí. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ti ẹnì yìí gangan ní tààràtààrà. Ẹ jẹ́ á gbọ́ tẹnì ní tààràtààrà.
Ẹ kúrọ̀lẹ́ sà, síra rẹ̀ wà olùkọ́ àgbà. Ẹ kú ìgbìyànjú. Barakallahu fikum. Gbogbo ilé náà ń kọ́ sà sí dáadáa ni. Mo kàn ní kí n ṣàlàyé díẹ̀ nípa issue ọba yẹn in case tẹ bá interest àti tẹ bá ṣàlàyé láti gbọ́. Ọba tó wà ń bẹ̀ báyìí báyìí, so ilé ọba àrá ni ọba yẹn ti wá, ọba àrá lórúkọ ilé wọn. So ní time ọba ìjẹta kọ́ nìyẹn, ọba Làwání Adéyẹmí. So ni wọ́n ní ó ti wà nínú record pé ilé mẹ́ta ló lè jẹ ìjọba ní Ìkìrun. So nínú gazette, so wọ́n ti sign ẹ̀ báyìí, ilé mẹ́ta. So nínú ilé mẹ́ta yẹn, ọba tí gómìnà Oyètọ́lá
Ẹ jẹ́ mo fẹ́ ká gbọ́ dáadáa, ó dà pé lè máa tó ń ṣe jù yẹn lọ.
Bá fi jẹ yìí, ọba àrá ni. Ọba tó kú lánàá ìyá ni tó kú ní last year, Abdulrauf Ọláwálé Adédèjì, ilé Adédèjì lòun ti wá. So ọba tí ó síwájú ìyẹn, ọba Làwání Adéyẹmí, ilé ọba àrá lòun náà ti wá. Ajẹ́pọ̀bà jẹta àtọba tèní, ilé ọba àrá.
Ẹ jẹ́ á tó gbé torí àwọn tó ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ká bàa lè gbọ́ dáadáa. Mo fẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ ní ṣe ṣàlàyé o.
Ẹ kúrọ̀lẹ́ sà, síra lẹ́wà olùkọ́ àgbà. Tọ́ ẹ kú ìgbìyànjú. Barakallahu fikum. Gbogbo ilé náà ń kọ́ sà sí dáadáa ni. Mo kàn ní kí n ṣàlàyé díẹ̀ nípa issue ọba yẹn in case tẹ bá interest tàbí tẹ bá ṣàlàyé láti gbọ́. Ọba tó wà ń bẹ̀ báyìí báyìí, so ilé ọba àrá ni ọba yẹn ti wá.
Ilé ọba àrá lọ ẹtẹ́ ẹsẹ̀ fi jẹ tẹ́ni kó mọ́ wà.
So ní Time ọba ìjẹta kọ́ nìyẹn, ọba Làwání Adéyẹmí. So ni wọ́n ní ó ti wà nínú record pé ilé mẹ́ta ló lè jẹ ló ń jọba ní Ìkìrun. So inú gazette, so wọ́n ti sign ẹ̀ báyìí, ilé mẹ́ta. So nínú ilé mẹ́ta yẹn, ọba tí governor Oyètọ́lá fi jẹ yìí, ọba àrá ni. Ọba tó kú lánàá ìyá ni tó kú ní last year, Abdulrauf Ọláwálé Adédèjì, ilé Adédèjì lòun ti wá. So ọba tí ó síwájú ìyẹn, ọba Làwání Adéyẹmí, ilé ọba àrá lòun náà ti wá. Ajẹ́pọ̀bà jẹta àtọba tèní, ilé ọba àrá náà ti wá. Ó wá kulé gbólẹ́rù, àwọn ilé kẹta nìyẹn. Ibo kí ló dé tí wọ́n àwọn òfin jẹ? Àwọn ló yẹ kán present ọmọ ń sìn. So but claim nǹkan tí wọ́n sọ ń sìn táwọn sọ jáde ni pé wọ́n expect lẹ́tà látọ̀dọ̀ government, wọ́n rí lẹ́tà. Tí wọ́n bá dẹ̀ rí lẹ́tà, wọn ní lè sọ pé ok, candidate wa ni àbí ẹni tá a fẹ́ fílẹ̀ ní eléyìí. A jẹ́ pé kíní yẹn ti wá látọ̀dọ̀ àwọn government, àwọn ni wọ́n manipulate kíní yẹn tí wọ́n ti da kíní yẹn rú nítorí pé níta gbọ́ àwọn tí wọ́n ń lead bọ́n ṣe fẹ́ fi ọba tèní yìí, bọ́n ṣe fẹ́ fi jẹ àbí bọ́n ṣe fi jẹ ọ̀nà àwọn olóṣèlú gẹ́gẹ́ bí Mosadek àti Onífádé tó APC làwọn yẹn. So àwọn yẹn náà wà nídìí ẹ̀, so náà fi lọ fi ọba ilé ìjẹ. So kì í ṣe ilé wọn ló kàn tó ráwọn náà jẹ́ ń jẹta. Ẹ tó wá mọ̀ gbọ́ o, bí kìíní yẹn tún ṣe wá wà. Mo sọ pé ọba àrá ni àwọn méjì tí ọba àrá ni ẹni tó wà ń bẹ báyìí. So ọba àrá yẹn, wọ́n ní wọ́n ti jọba 14 ní Kìrun ni wọ́n ti jẹ. So méjì ó wá nílé ọba àrá, ilé Gbólẹ́rù, méjì nílé Adédèjì, 10, 10 ló ti wá nílé ọba àrá. Ọba àrá ló tún wá wà lérí ẹ̀ báyìí. So Gbólẹ́rù gangan tó tún wá kàn. So nínú Gbólẹ́rù yẹn, àwọn faction ọ̀tọ̀ọ̀tọ̀ méjì, like pé ẹni tí ó ṣẹ̀dá kìíní yẹn, wọ́n ti wá pín tipẹ́tipẹ́ pé nínú ilé kan náà tó jágbo ilé kan náà, ilé ẹni báyìí, àwọn faction báyìí ń jẹ, àwọn faction báyìí náà ń jẹ tipẹ́tipẹ́ ní, kì í ṣe pé bóyá jà ló fà á. Bẹ́ẹ̀ náà ni ti bí ti Gbólẹ́rù ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ti kíni Adédèjì ń tiẹ̀ àwọn wà. So ọba àrá yìí náà, àwọn tí wọn, àwọn náà wá pọ̀. Gbólẹ́rù, àwọn tí wọn méjì, tọ́ba àrá yìí wọ́n pọ̀. So nínú ọba àrá yẹn ìní ọba tìjẹta ló ti jẹ, ìyẹn ọba Adéyẹmí. Ọmọ ọba Adéyẹmí yẹn náà wà nínú àwọn tí wọ́n sì ń lídìí tí wọ́n tìlú òun gan ni mo fẹ́ sọ pé ìlú fẹ́ jù ọba Adéyẹmí. Bàbá yẹn ló ní hospital tán ló wà ní Èkó, bóyá Adéyẹmí hospital yìí mo orúkọ ẹ̀ ṣá. Ibẹ̀ náà ní gbogbo àwọn Tinubu, àwọn bàbá, àwọn politician ńláńlá lẹ́kọ̀ọ́ yẹn iná máa ń sábà lò, iná náà máa ń lò gan tí wọ́n bá ti fẹ́ travel out lẹ́kọ̀ọ́ yẹn. So he's a very popular man lẹ́kọ̀ọ́. So ọba jẹ, ọmọ ọba jẹta wà ní, ọmọ ọba ìjẹta ni. So ni wọ́n ń sọ pé ní ó tẹ̀lú lọ́rùn jù, bọ̀ bàbá yẹn ò fi bẹ́ẹ̀ kọbi ara sí, àti pé bàbá ń ló jẹ ní ìjẹta, àbá àná gan dẹ̀ ni. So bàbá ń ló jẹ, so kí ẹni tí ó gbéṣẹ̀ tó gbéṣẹ̀, báwo wá ni yóò tún ṣe kan òun náà?
So bàbá yẹn ò fi taratara sí ní tiẹ̀, ó yẹ pé ìlú fẹ̀, àti pé wọ́n tún ní bàbá ń sọ pé àwọn ti dàgbà, like bóyá wọn àtọ́ba àná yẹn ó dà pé bóyá bí age mate náà pé wọn, like ká sọ pé bí 80, bóyá bí 79, 80 around ìgbà yẹn náà. Àwọn ìlú ń sọ pé tọ̀ gba bàbá yín náà jẹ, ìyẹn ọba Adéyẹmí tó jẹ́ ńjẹta náà, òun náà ti dàgbà. Tó bá ní bàbá yẹn ò gan wọ 80, ó dẹ̀ lo close to 50 years, bóyá bí 45 or so náà ló lò lórí oyè. Tó wọ́n ní tọ̀ ìyẹn ó ti dàgbà, omi bí bàbá rẹ̀ náà sì jẹ ó fi dàgbà náà ni. So ohun tó fa kíní wọn, so ilé ọba àrá náà wà ládéyẹmí yẹn náà wà, ilé ọba àrá náà ni ẹni tó jáde lẹ́yìn náà, ibẹ̀ náà lòun náà ti wà, tó sì jẹ́ pé gbólẹ́rù tí wọ́n ń sọ pé kàn àwọn ò rí lẹ́tà báyìí. So ìlú ní gbogbo ìlú fi wá yarí pé láyé àwọn ò ní gbà. Wọ́n dẹ̀ lọ so oògùn mọ́ ẹnu ààfin, wọ́n ti wọ́ ẹ̀dẹ̀ pa, wọ́n ti ti ẹnu ààfin yẹn, bóyá lé sàmì gbà wọlé. So inú àwọn afọbajẹ tó wà, bá afọbajẹ bóyá bíi six àbí seven àbí mélòó ni wọ́n. So gbogbo wọn náà ni wọ́n support ọba ilé tán lọ local government tán lọ dìbò. Wọn kírun ní Central Mosque láti jẹ ìfà, imagine, torí pé wọ́n ní ìmáàmù náà support kìíní ẹ̀rọ náà lọ sí local government láti lọ dìbò yẹn. Àfi Esa, Esa yẹn dẹ̀dẹ̀ lórí afọbajẹ ní Kírun. Esa òun ni ó mú ọ pẹ̀lú mú ọ gbogbo ẹ̀. Esa ó support ẹ̀. Ilé Esa yẹn nìkan náà ló dà gbé wọn lè gbà wọ ààfin náà. So títí ẹnu ààfin yẹn wọ́n ti tibẹ̀ pa. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Láti jọ́ tán ti wá jáwé oyè lé òru náà, jáwé lé oyè lé ọba yẹn lórí. Bí wọ́n ti máa ń jáwé kì í ṣe bẹ́ẹ̀ gan ni ilé Kòsámọ́tù. Kòsá yẹn nínú àwọn ilé ọba náà lọ́hùn náà. So family ẹni tó jẹ Kòsá yẹn ìmọ̀ tẹ́bá ọ̀nà ní pè ní chairman bóyá NPN ní time àwọn party àwọn Ṣàgárí àǹkó. So bàbá yẹn, ilé bàbá yẹn tó kọ́ sí Kẹrùn, tọrọ ọmọ Kẹrùn náà bàbá yẹn ní ọba tèní yìí ló wá ń lò, kò tí wọ sáà, kò tí wọ ààfin láti jẹ. Ṣùgbọ́n tí ń gbọ́ fìrìfìrì pé ọba fẹ́ wọlé, òun náà ni wọ́n fi ní àìrọ̀ kò sí ààyè. Kódà àwọn kan wà níbẹ̀ tó yẹ pé wọ́n ń sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fẹ̀mí ara wọn lẹ̀ náà fi ń tọ̀. Ọlọ́run ṣàánú. Ó ṣàṣe pé ìṣẹ̀lẹ̀ ní kúkúrú nìyẹn ṣá. Tọ̀.
A ti gbọ́.
Ìmàlẹ́ bá tiẹ̀, olùkọ́ bá tiẹ̀, ọ̀gá iṣẹ́
Kí lẹ̀ ń gbà?
Ọ̀tún ìlú bá tiẹ̀.
Gbogbo àgbààgbà Kìrun, kí lẹ̀ ń gbà? Kò sí tí wọ́n ń gbà ní Kìrun, tí ń bayé jẹ́ náà ni.
Ayé ti bàjẹ́ o.
Tí ń bayé jẹ́ náà làwọn àgbààgbà ń gbà táyé ò fi tò, táyé ò fi rójú.
Ó ní nǹkan wà.
Ẹ ti gbọ́ ọ́díò yìí. Èyí tí ó dájú ni pé nínú gẹ̀sẹ́ẹ̀tì o, ìdílé mẹ́ta ní í jọba o.
Owó ẹ̀yìn ló gbòde.
Ṣùgbọ́n sẹ́mọ̀ yìí pé láyé ìjọ́un jàǹkà náà máa ń bẹ, tó bá ti wọlé àwọn kan, bóyá bàbá wọn pẹ́ lórí ìtẹ́, wọ́n lówó, wọ́n ní dúkìá, wọ́n lọ́rọ̀, wọ́n ra ìlú, wọ́n ra ìjòyè ìlú. Gbogbo ìdílé mi lè ní ẹ̀ tí ẹ̀já gbà fún ṣèbí bàbá ẹ̀ náà ló ṣe tọ́ da, ìwọ náà ni ìwọ la fi ṣe é, ìwọ la fi ṣàgbàlagbà, ó yá bọ́ bẹ́ẹ̀ o. Ìdílé yìí tí ìdílé ọba Àrá tó fi jẹ Akírun 10 nínú 14 tó ti jẹ o. Ilé Adédèjì òun jẹ méjì péré. Ilé Gbólẹ́rù ó jẹ méjì péré. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé létà bá ti jẹ 10 tó ṣe wípé ó tún ń pẹ̀ka, ó ń pẹ̀ka, bàbá mi jẹ́rí, bàbá mi jẹ́rí, àwọn ọ̀pọ̀ bó ṣe nínú nílé ọba Àrá. Nílé ọba Àrá agboolé ń bẹ́ńbẹ́, ìdílé títún bẹ́ńbẹ́ tẹ́ ń jọba pọ̀. Adédèjì pé àwọn méjì péré wọ́n ti jẹ́rí ń bẹ̀, á jẹ́ pé orí àwọn méjì náà ló wà, igun méjì ló wà ń bẹ̀. Gbólẹ́rù náà àwọn méjì wọ́n ti jẹ́ ń bẹ̀, á jẹ́ pé igun méjì ní ń bẹ ń bẹ̀. Ọ̀dà o, káyọ̀ lè rójú, Ló lè tò kọ́ má sí wàhálà, ẹnìkan èé jẹ́ kílẹ̀ ọ̀fẹ́. Ìdílé tó bá ti kàn, ẹ̀yin ni ẹ mú ọmọ oyè wá o. Mo lérò làwọn èèyàn ti fi ọkàn sí pé ibẹ̀ lọmọ oyè ó ti jáde. Àwọn náà sì ń retí ìwé láti ọ̀dọ̀ local government kí ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n fáwọn níwèé yìí pé ẹ lọ mú ọmọ oyè wá o. Wọ́n ń retí ìwé, wọ́n jókòó, wọ́n bá gbẹ́rù wọn látẹ̀yìn o. Ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà wa ìpínlẹ̀ Ọ̀ṣun, torí wípé kò sẹ́ni méjì tá a di ẹ̀bí, bílùú bá da gómìnà láàyè, bọ́ bá sì dàrú gómìnà ni o. Lábẹ́ ìjọba Ìsíákà Oyètọ́lá ìlọba julẹ̀ gòfà o. Ẹ bá tún sọ pé ilé ọba àrá lọ́kàn o, lẹ́yìn tó lòdì sí ìṣẹ̀ṣe èyí tí ń bí àwọn aráàlú nínú nù o, tó lòdì sí àdéhùn tó lòdì sí ẹja àjọ wò ó, ẹja àjọ wò ó láàrin ara wa o, ẹja àjọ wò ó. Ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́. Ẹ rí wípé bí irú tọ̀yọ́ nìsín, àwọn kan dìde, igun tiwa náà lè jẹ́, ṣùgbọ́n gbèsè títí ń bẹ lọ́jọ́ tó ti pẹ́, méjì péré náà ni, ìdílé méjì náà ni. Ìdílé Adélù àti ìdílé Adéyẹmí. Ṣùgbọ́n kí ló dé tá à ń fi ọ̀rọ̀ òṣèlú bayé jẹ́, tá à ń fi ọ̀rọ̀ òṣèlú da ìlú rú, tá a fẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó fọ́ ìran àti gbàgbé pé kan náà ni wá? Ǹjẹ́ ẹ̀mí tó lọ lónìí ṣá lè jí padà? Àfi tá a dáná sùn yìí ṣá mọ ìtumọ̀ rẹ̀ bí? Láti bẹ̀rẹ̀ oṣù yìí ni wọ́n ní bá a ṣe gbọ́ òru ọ̀dà gbogbo ẹ̀yìn èèyàn ẹ̀ ń bá ní fídíò ìgbà tí à ń jáwé oyè lé Akírun tuntun lórí lọ́sàn-án gan tí gbogbo ìlú péjú, ẹ̀já rí i. Wọ́n lóru ni wọ́n fi jẹ o. Wọ́n jẹ Olúpọ̀nà, ọba Olúpọ̀nà jẹ ẹ̀ ní òpin ọ̀sẹ̀ yìí, gbogbo àgbáyé la rí o. Ìlú Olúpọ̀nà ìlú Balógun Ọ̀dẹ́rìnlọ Ìbàdàn, Balógun tó ṣẹ́gun Fúlàní lógun Òṣogbo, ìlú Olúpọ̀nà. Mo fẹ́ kí gbogbo rọ̀tìrọ̀tì ọlọlẹ̀ ní kí n tó wá lọ sí kábíyèsí sí bàbá mi láàfin. Ọ̀tọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀. Ìgbòlẹ̀ wá jọba ní Kìrun tá a gbọ́ o, ó ṣe nígbà ń jáwé lé ọba lórí lóru, ṣé àmọ́ wọn máa ń jáwé lọ́ba lórí lóru? Àwọn ọ̀dọ́ yarí, aráàlú yarí, àtàwọn tọ́rọ̀ ń dùn àtàwọn agbọ̀rọ̀dùn, àní ò ní wọ ààfin. Ìtẹ́wàá gbọ́ ni wípé ọmọ àkọjọ́ 4 péré o tí gómìnà Oyètọ́lá tí ọmọ padà sílùú Ìrágbìjí, ìbẹ́kọ̀ọ́ ni ó sì forí lé ní, bí Òṣogbo ni ó dúró sí ní, bí Ìbàdàn ni ọmọ lọ ni. Wọ́n wá wòye pé káwọn dàbí ọgbọ́n tó bá fi lè wọ ààfin, tó bá fi lè tí ọba tí wọ́n jẹ tí ìlú Ọ̀fẹ́mi lóyè ìlà pè é ìlú ọwọ́ àlè dọ̀là o, tọ́lọ̀ ń bá nípò orí rẹ̀ ọ̀gbàdé tìlú bá fẹ́ lóyè, àwọn ó pè ní ìlú Fẹ́mi lóyè. Ṣùgbọ́n ọba tó jẹ tìlú ń dàrú, ìlú Ọ̀fẹ́mi lóyè lórúkọ ọba bẹ́ẹ̀. Tọ́ba wá dọ̀là o, tìlú bá wá fẹ́ lóyè, á wàá sọ yí pé tó ọba wa àná tí ń jẹ́ ìlú Ọ̀fẹ́mi lóyè o, ó ti di ìlú Fẹ́mi lóyè. Ìlú Ọ̀fẹ́mi lóyè, wọ́n wá wò ó pé kí làwọn lè ṣe, ẹ jẹ́ ká wọ ààfin, torí pé tí gómìnà Oyètọ́lá àfọbàjẹ́ tó bá fi lè lọ, àjẹ́ pé wàhálà èló déhùn. Àwọn ọ̀dọ́ náà sì sọ̀tọ̀sọ́tòru ni wọ́n ń sọ. Ní bá ń jùdí ní ń rèdí, à ń lọ ààfin o, àbá bàbá délé, ẹni tí ò bá bàbá délé ìyà ní ọ̀jẹ̀. Bí ìgbà téèyàn ta pẹtiróòlù náà ni o, ó bá ní kẹ́kẹ́ò kẹ́ò kẹ́ò. Ìkìrun bá laná lónìí, Ìkìrun laná lónìí. Èyí tí àwọn olóṣèlú ń dálẹ̀ ńlẹ̀ Yorùbá nù o. Ẹ̀mí lọ o, ẹ̀mí lọ o, dúkìá ṣòfò, wọ́n sun ààfin Ìkìrun níná o. Àwòrán ìlú Ìkìrun lẹ̀ ń wò ó, èéfín tí ń jáde láàfin Ìkìrun nu. Lóòótọ́ ni ilé ọba Jó ẹwà ló bùkún, àmọ́ gbogbo nǹkan ìṣúra ń kọ́.
Kí ọkọ wọra rẹ̀, ìyàwó wọra rẹ̀.
Kí ló dé, kí ló dé o tó ṣe wípé gbogbo nǹkan là ń kí ọwọ́ òṣèlú bọ̀?
Ayé ti bàjẹ́.
Kìí ṣe ìdílé tí ọba kàn ni wọ́n ń bára wọn jà. Ìdílé Gbólẹ́rù tọba kàkọ́ lẹ́sọ pé àwọn egun méjì tí ọba kàn, àwọn wá ń bára wọn jà. Ilé ọba Àrá tó ṣe wípé àwọn ti jẹ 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 jẹ, kódà tí wọ́n bá sọ wípé ẹ ti ẹ̀sinmi díẹ̀, ẹ̀sinmi díẹ̀, ẹ̀sinmi díẹ̀, ọba mẹ́fọ̀ wá láti ìdílé bòmíì, káwọn jẹ mẹ́ta mẹ́ta tẹ̀léra wọn, wọn ò lè bá wọn láéláé. Ìdílé ọba Àrá, èèyàn 10 ló ti jẹ ọba, 10 ló ti jẹ́ ń bẹ̀. Adédèjì, ọba méjì ló jẹ́ ń bẹ̀. Gbólẹ́rù, ọba méjì ló jẹ́ ń bẹ̀. Nínú ọba 14, ìdílé kan jẹ, ìdílé kan ti jẹ 10. Oṣù tó wá ní kẹ́nìkan kóhùn ó tó jẹ, kí ẹnìkan ó tó jẹ, kí tiẹ̀ ó tó pé mẹ́ta, ó tún fẹ́ fi ọba ilé kọ́ jẹ ìkọkànlá tí ìwé sàfẹ́ pé sáwọn bàbá yín fẹ́ gbá bọ́ọ̀lù lọ́rùn ni. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, ṣùgbọ́n ẹja gbọ́, ẹ̀túnjá gbọ́ o, ẹja gbọ́ o, ẹja gbọ́ o, ẹja gbọ́ ohun ẹlẹ́ẹ̀kejì yìí tí wọ́n fi ṣọwọ́ lára àwọn mẹ́jọ bàjẹ́ ìlú náà ni.
Ẹ káàsán gbogbo ẹ̀yin ọmọ Ìkìrun tí ń bẹ nílé, tí ń bẹ lájò. Ọlọ́run ní já arógun ló Kírun.
Àṣẹ o.
Àlùbáríkà àwọn bàbá wa tí wọ́n tẹ̀ ìlú náà dó, àlùbáríkà Kírun àkọ́kọ́, Ọlọ́run ní já arógun Kírun. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lóun fẹ́ dà lókìrun rú, Ọlọ́run, ìwọ ló mọ bó ṣe pa àwọn ìjọ elérin jọ́kìnní àná tó pa wọ́n run.
Wọ́n pilẹ̀ ti dàkírun, wọ́n ti wọ́n sọ àfihàn ẹni tó fẹ́ dàkírun, wọ́n ti sọ àfin.
Ọlọ́run bá parọ́ àwọn ìdábẹ́ Orúkọ tèmi ní Prince Kazeem Ọlábàmíjì láti ilé Lákàdé Gbólẹ́rù ti ṣe ilé Adésẹ́kàn.
Àwọn ìdílé tó bá
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ comment ni mo ti gbọ́ lórí platform tá a kà ní Facebook tá a ṣe. Mo kàn fẹ́ clarify individual wa lérí pé ká understand àwọn tó wà ńlẹ̀ tó jẹ́ ìtàn tó sì tún jẹ́ written gazette. Now, nínú written gazette, wọ́n jẹ́ ká realize nígbà tí bàbá wa Adéyẹmí Alówólódù, tí bàbá jókòó tí wọ́n ṣe gazette sílẹ̀ pẹ̀lú àwọn ilé tí ń jẹ ọba tí ṣe ìdílé mẹ́ta. Wọ́n jẹ́ kó yé wa pé ìdílé mẹ́ta tí ìjọba, that is 1980, ìdílé ọba Àrá, ìdílé Adédèjì, ìdílé Gbólẹ́rù. Ìdílé ọba Àrá, àwọn náà ṣe wọ́n jẹ́ tí wọ́n jẹ́ ọmọ bàbá wọ́n tó bíi márùn-ún lágboolé ìdílé ọba Àrá.
Àwọn márùn-ún bẹ̀ wọ́n.
Ní ìdílé Adédèjì tí wọ́n jẹ́ ọmọ bàbá, àwọn náà jẹ́ bíi méjì.
Márùn-ún.
Ní ìdílé Gbólẹ́rù, àwọn náà jẹ́ bíi méjì. Lára ìdílé ọba Àrá níbẹ̀ ni bàbá wa Adéyẹmí lẹ ìdílé kan lára àwọn ìdílé ọba Àrá nù, Àkájírì, Kòsámọ́tù, Ọmọtáràn, gbogbo àwọn ìdílé ọba Àrá tí wọ́n jẹ́ ọmọ ọba Àrá nù. Ìdílé Adédèjì iná ní ìdílé méjì tánà jẹ́ ọmọ Adédèjì. Ìdílé Gbólẹ́rù láti rí Dáúdù àti Lákàdé tí ṣe lé Adésẹ́kàn. Now, ìgbà tó fi ṣàgèsẹ̀ títí wà tí wọ́n sì mọ̀ pé ńgbà tí bàbá wa Adéyẹmí ti ṣe Alówólódù ti ṣe ọmọ ilé ọba Àrá ni wọ́n jẹ kó tó di pé Adédèjì jẹ. Nínú gẹ̀ẹ́sẹ̀tì yẹn, gbogbo wa ti mọ̀ pé ní ilé Gbólẹ́rù ni ọba kan. Ẹ wá tó fọ ilé Gbólẹ́rù, wọ́n tún wá padà lọ sílé ọba Àrá láti lọ mú ọmọ òye in the interest of òṣèlú, tí àwọn olóṣèlú wá wò pé, ah, ẹni yìí àwọn làwọn lè rí lò láti fi win ní gbogbo political position táwọn fẹ́. Wọ́n ṣe plantation yẹn láti fẹ́ jump ilé Gbólẹ́rù. Làwọn náà fi lọ court láti gba court injunction against wọn. A sì lọ sí court láti appeal. A wà ní appeal court lákùrẹ́ and they have not respond pé appeal court là ń dúró de judgement, tí wọ́n sì kọ lẹ́tà sí gbogbo àwọn afọbajẹ pẹ̀tọ́. Nígbà tí appeal court bá dájọ́, official gazette ti wà tí ò ṣe jump, is a signed gazette, kò ṣe jump. Ẹ farabalẹ̀ kí appeal court kó dájọ́ ẹ̀. Ṣùgbọ́n gbà tí gómìnà sì rí pé ó dá ipá àwọn Kírun ò dìbò fáwọn níbi second term election wọn, wọ́n sì gbọ́ ọ̀nà wo la fẹ́ fi bàálù Kírun jẹ́, tí mo sì mọ̀ pé pẹ̀lú àṣẹ tọ́lọ́ ìlú Kírun ò ní dàrú, kò sì ní bàjẹ́.
Láàfin wúrúwà tí wọ́n wù yẹn.
Oyètọ́lá, wọ́n fẹ̀sùn kàn án o.
Ohun tó fà á Ṣe rí advice tèmi kan.
Oyè Tí gómìnà wa Oyètọ́lá bá lè pè sórí ètò, àwọn òtí ẹ̀ ní pè torí ọkà àwọn olóṣèlú wa máa ń ga. Àrí òpìtàn sẹ́mi máa pè sórí ètò ọmọ àjọ pàdé ló bá ti kó gómìnà àtijọ́ daráàlú, fellow citizen jọ ni wá.
Kàn fún gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn ọmọ bíbí inú ìlú Ìkìrun ni pé brọ́dà mi kan sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì là ń wò lọ́mọ ọkọ tẹ́ pé ní ọmọ àlè ló wọ́pọ̀ jù. Èmi mọ̀ pé títọ́lọ́ ni ó ṣẹlẹ̀ rí ẹ̀dá, torí pé tá bá ní ká continue báyìí nísìnyí, gbogbo ayé ti mọ̀ pé bí ilé Gbólẹ́rù bá ṣe tán, ìdílé ọba Àrá ló tún kàn. Lẹ́yìn ìgbà tí ilé ọba Àrá náà bá tún ṣe tán, yóò tún ká Adédèjì. Those are the three rotational. Àwa mọ tí wọ́n wá ń kánjú sí tẹ́bọ́lọ̀ ní fìyàn jẹ́ ẹ́. Wọ́n sì ní òòyà ló wọn lọ́wọ́. Àwọn ìlú làwọn ò fẹ́ nǹkan báyìí pé ìdílé tó kan ibẹ̀ ni ẹ lọ, ẹ dífá, ifá wọn fi mọ́ba. Àkọ́kọ́ tá a kọ́ gbọ́ níjọ́ tá a ti táwa náà tá a ti láadáyé tá bàbá wa, gbogbo bàbá bàbá.
Èyí tẹ́ ẹ sọ ohun, point of correction, olóṣèlú ní mọ́ba láyé ìjọ òun. Nísìn olóṣèlú wọn fi ń mọ́ba, àwọn wèrè ní mọ́ba, àwọn ìka èèyàn ní mọ́ba, àwọn ọ̀bàyéjẹ́ ní mọ́ba la fi ń pariwo, ìlà fi ń pariwo. Ìkan lára àwọn èèyàn mi kan ó pè mí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àráyè sọ̀rọ̀ láti bí ọdún kan sẹ́yìn, èmi sì ti máa ti ń ṣẹlẹ̀ tó rárá àwọn ọ̀gá àgbà ológun ni wọ́n ti wá, ó ti wá gba àgbéga. Ó ní gbogbo message mi àti first message lòun rí, ṣùgbọ́n àwọn ò lè pè é ta torí pé ipò táwọn tó fẹ́ dé, Ọlọ́run ní jẹ́ kọ́lẹ̀ ní ọ̀rẹ́ lẹ̀ lára àwọn tó sì ń ṣàtìlẹ́yìn ńlá fún wa ní lọ́jọ́ tó ti pẹ́. Ó wá ní òun ń gbọ́ gbogbo ètò mi báwọn tí ń bá mi tẹ́ ń sọ rádaràda. Ó nílé Amẹ́ríkà tí ẹni tí ó bá jẹ́ àwọn tí wọ́n máa wa ship ńláńlá làwọn ológun wọn o, ṣé navy officer wọn, èmi ọmọ tí wọ́n máa ń pè. Ó ní wọ́n lọ da ifá, wọ́n lọ yẹ ifá wò, ṣéràwọ̀ rẹ̀ gbé, wọ́n lọ yẹ ìràwọ̀ rẹ̀ wò, ìràwọ̀ rẹ̀ wọ́n lọ yẹ̀ wò. Amẹ́ríkà ni àwọn òfin ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí lẹ̀ láyé wọ́n fi ń rójú. Ìyẹn ò sọ pé kí wọ́n má ṣe Ìsìláàmù. Wọ́n wá bí ẹni pé ṣé àwọn mùsùlùmí bẹ nínú àwọn ológun yìí, Christian? Ó ní kí ni tẹ́ pọ̀ lọ́lẹ́mí gan náà, Christian ní mítà pọ̀ lọ rẹpẹtẹ. Ó ní kò dín lọ́wọ́, ìlànà nìyẹn, ìlànà nìyẹn. Ẹ̀wẹ̀ nǹkan ẹ̀wẹ̀ lamẹ́ríkà ń great, Amẹ́ríkà ń tọ́ ẹ̀wẹ̀ Amẹ́ríkà ní dààmú ayé. Ìwọ náà dààmú ayé ńjọ́ kan, fi dáadáa dààmú ayé káti ẹ̀rí tó ṣe gbogbo pléènì, gbogbo nǹkan ìlọsíwájú ẹ tó máyé lọ́wọ́ nígbà àwọn ò fi ìlànà ìpìlẹ̀ ẹlẹ̀ inú. Ifá ò mú ọba mọ́, olóṣèlú ní mú ọba. Bí Ifá bá fọre tóyè tọ́lọ̀ ọba fọre ìlọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀.
Tí wọ́n sọ̀tàn lù bàbá wa fún wa, àgbọ̀ bí tí wọ́n ti ní wọ́n dìbò mọ́ba rí o.
Ẹ jẹ́ ń dá padà yìí, ọ̀yá kó máa lo bẹ́ẹ̀.
Advice tèmi kan fún gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn ọmọ bíbí inú ìlú Ìkìrun ni pé brọ́dà mi kan sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì là ń wò lọ́mọ ọkọ tẹ́ pé ní ọmọ àlè ló wọ́pọ̀ jù. Èmi mọ̀ pé títọ́lọ́ ni ó ṣẹlẹ̀ rí ẹ̀dá, torí pé tá bá ní ká continue báyìí nísìnyí, gbogbo ayé ti mọ̀ pé bí ilé Gbólẹ́rù bá ṣe tán, ìdílé ọba Àrá ló tún kàn. Lẹ́yìn ìgbà tí ilé ọba Àrá náà bá tún ṣe tán, yóò tún ká Adédèjì. Those are the three rotational. Àwa mọ tí wọ́n wá ń kánjú sí tẹ́bọ́lọ̀ ní fìyàn jẹ́ ẹ́. Wọ́n sì ní òòyà ló wọn lọ́wọ́. Àwọn ìlú làwọn ò fẹ́ nǹkan báyìí pé ìdílé tó kan ibẹ̀ ni ẹ lọ, ẹ dífá, ifá wọn fi mọ́ba. Àkọ́kọ́ tá a kọ́ gbọ́ níjọ́ tá a ti táwa náà tá a ti láadáyé tá bàbá wa, gbogbo bàbá bàbá tí wọ́n sọ̀tàn lù bàbá wa fún wa, àgbọ̀ bí tí wọ́n ti ní wọ́n dìbò mọ́ba rí o. Ifá wọn fi mọ́ba, ẹni ifá rẹ̀ bá ti pé tó kún, ọ̀nà tí wọ́n sì gbà dífá tí wọ́n fi mọ́ba.
Kí n bá tó lè yálé láyé tí ń sọ láti lè gbó lẹ́rù. Ifá tí wọ́n ó dì í kọ̀ọ̀kan lé ọba Àrá, kọ̀ọ̀kan lé ọba Adédèjì nínú ilé tí gbó lẹ́rù ni. Ìpínlẹ̀ yìí lọ́kàn táwọn náà bá wá dúró lórí wípé nígbà tó pé fáwọn fi ń mọ́ba, Ifá náà ló ní ká lọ sílé ọba Àrá. Irọ́ o, kọ́rọ̀ ó tó kan fáńlẹ̀ Yorùbá nígbò ní pé àwọn ìlú lo Ifá mọ́ba, ìdílé tó bá kàn nínú igun tó bá tún kàn. Fàpèjúwe ní ìsílẹ̀ Gbólẹ́rù, wọn ní igun méjì ni. Bóyá igun tó jẹ lánàá, igun tí bóyá kinní kan ló kọ bàbá rẹ̀, kí n má dà ọkọ kọ́ má lọ ṣe kòǹgẹ́, kọ́ má di pé kinní tẹ́ Àwọn kọ́ ni wọ́n dáfá lórí igun kejì, bóyá ọmọ oyè 10 wọn ní lórí igun kejì ni wọ́n wà á lélẹ̀. Ìní kìí ṣe pé ifá tẹ́ fi mọ̀ báyìí, kìí ṣe pé wọ́n dáfá lórí gbogbo ìdílé mẹ́tẹ̀ẹ̀ta, irọ́ o. Àwọn ti jẹ tiwọn o, ilé Gbólẹ́rù ni làwọn wà ní àwọn onífọ́ wà á dáfá fún. Ó kọ ifá tó bá fọre làwọn wà á mú lọ bá lù wípé tó ẹni tí fa wá mú rèé o. Àbí tó bá ṣe pé ń bò míì náà ni kọ́ má bàa di wàhálà, ìlú a máa bá wọn jókòó jọ, wọn bá dá ifá láti ilẹ̀kùn mọ́rí àtàwọn àgbààgbà ìlú tí ìwọ̀n èso níjẹkújẹ ni o, tí èsè pé fọ́ọ̀fọ́ re tó bá dé ta tí fọ́ọ̀fọ́ bí lẹ́nu wọn. Gbọ́kọ́bà tó lè yé bírọ́dà mi ni.
Àwọn tí ń bẹ nù lọ bàbá wa mọ bí wọ́n ṣe é ṣe. Wọ́n lẹ́ni tí ó bá dífọ́ ọba, ifá ńlá wọn ò gbé kalẹ̀. Nígbà tí wọ́n bá gbé kalẹ̀, ẹni tí ó dífá náà wọ́n faṣọ bò lójú. Wọ́n lẹ́ran tí wọ́n pa, ẹ̀jẹ̀ ẹran wọ́n tẹ̀ mọ́lẹ̀ lọ tẹ̀ fáwọn ni wọ́n fi dífá wọn. Bẹ́ẹ̀ ni bá dífá tó bá parọ́ wọn lórí ìjókòó náà ni ó fọ́ lójú sí. Gbogbo orú àwọn nǹkan báyìí bẹ́ẹ̀ nù lùdìsí. Kí ló dé tó wá di pé a fẹ́ bàálù Ìkìrun jẹ́ máa lórí? Ọlọ́run yóò wọlá àwọn bàbá, àwọn ẹni Ọlọ́run tí wọ́n tẹ ìlú Ìkìrun dúró. Gbogbo ẹnikẹ́ni yẹn kéèyàn tó bá sọ pé òun fẹ́ da ìlú Ìkìrun rú, tó bá lóun fẹ́ ba ìlú Ìkìrun jẹ́, Ọlọ́run bá wa tẹ̀ wọ́n rí. Ọlọ́run àlùbáríkà ní Muhammad ọlájọ kan sórí Ọlọ́run. Gbogbo ọmọ ìlú Ìkìrun, àdúrà ní ẹja máa ṣe. A sì mọ̀ pé pẹ̀lú àṣẹ tọ́lọ́, àdúrà wo gbà. Tọ́lọ́ ni ó ṣe lérí ẹ̀dá, tọ́lọ́ ni ó ṣe. Nígbà tí gómìnà náà wá rí pé àwọn ń lọ, lẹ wá rí pé ẹ wá fẹ́ dà ìlú Ìkìrun rú, ẹ tó lọ sí ẹbẹ̀ bí ẹ ṣe ṣèjọba ni. Ìyẹn ṣe bẹ́ẹ̀, kò sínú kàdára pé wọlé ẹlẹ́ẹ̀kẹ́ tó bá wà ń bẹ̀ ni kò sí jẹ́dá kó ṣe. Ẹ wá lè ti torí yẹn káwá kára má lùkìrún pé kó lọ dà lùkìrún rú. Ẹlẹgbẹ́ pé gómìnà
ẹ lọ ẹdẹ náà, àbí kí wọ́n lọ ẹdẹ, àbí ìdẹ́dẹ́lẹ̀ ìlú ẹni tó wọlé. Ẹ ń fi ojú òpó lẹ̀ pé ká pè. Ẹ jẹ́ ká pè sí orí WhatsApp. Òǹkẹ̀rọ tá ẹ fi pè mí ní +234X023687432 nílò òǹkẹ̀rọ tá ẹ fi pè mí. Lẹ́ẹ̀kan sí, 0X023687432 ilé ẹ fi pè tẹ́ fi bá wa dá sí ètò ọ̀rọ̀ ìlú Ìkìrun. Ẹ̀jọ́ o, ẹ̀jọ́ o, àfẹ́ èébú o, àfẹ́ èébú, àmọ́ ká sòdodo ọ̀rọ̀. Ẹ gbogbo tẹ́ nǹkan mò ń rí, gbogbo tẹ́ nǹkan mò ń rí, ọba kìíní kan pé kábíyèsí, ok.
Ọmọ òjò ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Ó mọ́ ó mọ́ o. Olórí.
Ìbéèrè tábìlà wa léèrè ni wípé ìlú Òfẹ́mi lóyè tó fẹ́ fi agídí wọ ààfin, tá a bá tiẹ̀ jẹ lọ, ṣé tá a fẹ́ jọba lé lórí nì? Olúwo tilẹ̀ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ìtàkùn ayélujára, mo máa ń rí bí ẹ ṣe máa ń bú ọba Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo tilẹ̀ wò. Àmọ́ ẹ bá délùú Ìwó ní ọmọ bí aráàlú Ìwó ṣe fẹ́ràn Olúwo tó. Èmi lè máa bú ọba, ìwọ lè máa bú ọba, àbáwọn tó ní ọba tí wọ́n bá ti ń gbé ọba wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, kò sí tèmi àti ẹ lè ṣe.
Kí dókítà wòrà rẹ̀ iná
Ìpè kan ti wọlé o, ìpè kan ti wọlé o, ẹ mà kú dédé àsìkò yìí o.
Ẹ kálẹ́ o, bàbá olóyè Adélájà Abbas.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Adésínà, láti orílẹ̀-èdè Qatar ni mo ti ń pè.
Ẹ̀yin lẹ ń gba àlejò ìdíje àgbáyé ìta àṣọ ló yẹ kẹ́ ẹ jẹ́ kí n wá wòran. Mo tiẹ̀ ti gbàgbé ní ebi ọkàn tèmi kò sí bẹ́ẹ̀ fẹ́ kí n ti ní kẹ́ ẹ send ìwé ìpè kí n wá wòran bọ́ọ̀lù àgbáyé.
Eléyìí Ọlọ́run kádàrá ẹ̀ ní eléyìí tó kéré jù nìyẹn. Èmi ò ṣẹlẹ̀ lógo Ọlọ́run láìpẹ́.
Àṣẹ o. Ẹ bá wa dá sí ètò lórí ọ̀rọ̀ ìlú rògbòdìyàn ìlú Ìkìrun.
Ọmọ bíbí ìlú Ìkìrun gangan ni mí.
Títóbi Ọlọ́run.
Ṣe rí, bàbá Esa ló dá wàhálà ìkàlẹ̀ gẹ́gẹ́ bí information táwa gbọ́. Ṣe rí, lóòótọ́ gbà tíwèé ò ti wá látọ̀dọ̀ gọ́vnọ̀ pé ilé Gbólẹ́rù ló kàn. Kò yẹ kí bàbá Esa wá sọ pé kí wọ́n lọ máa dìbò láti mú Adéyẹmí. Adéyẹmí tí wọ́n ìbò tí wọ́n pé Adéyẹmí tí wọ́n ní ká wá mú níjọ́ náà lọ́hùn tí wọ́n fi lọ dìbò, tí wọ́n pa Adéyẹmí ní bàbá mú. Ǹjẹ́ bàbá Esa ó tẹ̀kẹ̀ bó ṣe tẹ̀kọ̀rọ̀ yẹn serious ni? Tẹ̀rí, lóòótọ́ mo sunkún púpọ̀ gan nígbà tí mo gbọ́ tí wọ́n ní bàbá Musadek ń dá sí i àtàwọn èèyàn kọ̀ọ̀kan, because kálukú gbọ́dọ̀ protect lineage ẹ̀ àti image rẹ̀.
Àǹtí yẹn bá ti jẹ́ political figure, ó stain máa yí lára púpọ̀ gan. So ó yẹ kéèyàn wà very very cautious lórí gbogbo ìgbésẹ̀ tó bá máa gbé. Ṣe rí àwọn olóyè yìí ní ìjẹkújẹ, àjẹbámu, àjẹgbà, àjẹwábi gbọ́sì ti bayé wọn jẹ́, òun ló fà á tìlù fi rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti mọ̀ pé ìdílé báyìí ni ó kù tó yẹ kó joyè, kí ni wọ́n lọ gbé Adéyẹmí àti ọba Àkádìrì wá sí? Kí ni wọ́n lọ gbé wá sí tánìkan wá máa ṣe?
Nígbà gẹ̀sẹ́ẹ̀tì ti ń bẹ ńlẹ̀.
Nígbà gẹ̀ẹ́sẹ̀ ti wà ńlẹ̀.
Bí ò tiẹ̀ sí gẹ̀sẹ́ẹ̀tì lẹ̀, a ti mọ̀ pé ìdílé mẹ́ta ni, bí ìdílé kan bá kú ò, ìdílé kan ọ̀bọ̀ bẹ́ẹ̀.
Kì í sáà tó jẹ́ pé a padà sẹ́yìn lọ sílé tó kú tẹ́lẹ̀, ìbẹ́lẹ̀ tí ò tí ì tẹ̀ là á fi torí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi rí pé because baba Musadek ń ṣe ó contest fún rep, so èmi kàn rí àwọn nǹkan yẹn nígbà tí wọ́n bá fi state ní yímà nìyẹn láti fi lè fàbùkù kan, láti lè tarnish image wọn. And ó yẹ agẹ́gẹ́ bọ́ọ̀ náà ṣe jẹ́ àgbàlagbà, ó yẹ kí wọ́n ṣọ́ra ṣe, kí wọ́n withdraw, kan jẹ́ kí everybody rọ́wọ́ àwọn kó clean, because if the care is not taken, ó máa lose wọn ní career wọn.
Wọ́n ti sọ ààfin ìlú yín náà báyìí o.
So kí Wọ́n ti sàmì ọba náà náà, wọ́n kọ́ gbogbo àwọn.
Ààfin ọba kọ́, ààfin ìlú yín ni. Ààfin ọba kí ni bẹ́ẹ̀? Èyí ẹ sọ máa kírun ni ààfin gbogbo wa ni ààfin gbogbo ọmọ Yorùbá wọ́n sùn.
Ọmọ ìkẹrùn. Bẹ́ẹ̀ ni, ṣé ní gbogbo àwọn tí wọ́n ń díje yìí, owó wà lọ́wọ́ wọn.
Wọ́n máa fowó dà Wọ́n fowó dà lúrú.
I have a guy from Canada. Owó ni wọ́n ń fowó tákà ní pé ẹ̀ nígbẹ̀tọ̀ wa fò wá. Honestly, ẹni tó ṣe mistake ọ̀rọ̀ yẹn, bàbá Èsà ló lẹ̀bi ẹ̀.
Èsà ló ní ẹ̀bí. Bó ní bó ní ipò bàbá Èsà nílùú nínú àwọn olóyè, ṣéjòyè ìlú ni wọ́n ní àbáfọbàjẹ́ àbábọ̀ rẹ̀, bó làwọn ṣe jẹ́?
Because Bàbá Èsà láfọbàjẹ́ ìlú. So ọ̀dọ̀ ẹ̀ ní ọ̀dọ̀ bàbá Èsà ni àṣẹ wà. Ní bàbá Èsà bá ti sọ lábẹ́gẹ́.
Èsà Ìkìrun tòní, ṣé àgbàlagbà dẹ́ndẹ́ ni wọ́n ní àbọ̀dọ̀?
Bàbá Èsà. Ah, mi mọ̀ wọ́n much bí bàbá tó kú, bàbá tó kúrò ń bẹ̀ làwa mọ̀. Torí mi ti kú òkè òun sì ti lọ bí 12, 13 years.
Ṣùgbọ́n tí yóò di sí ti lọ lé.
À ń gbà tá a ní bàbá ń bẹ̀, a ní ìyá ń bẹ̀, aláàbúrò ń bẹ̀, alọ́mọ ń bẹ̀.
Ẹ sáà ti pelé, ẹ ti rí pé wọ́n wà lálàáfíà.
Ah. Honestly, that's the mo ṣe bí news yẹn ṣe circulate. First thing tí mo kọ́kọ́ ṣe ni pé mo ní láti get àwọn parents ẹ̀ wá òkè wọn láwọn òkè ẹ̀ ọkàn balẹ̀ báyìí.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Náà ní ìsìn àwọn ẹni tí wọ́n pa yìí náà ń sìn, torí wọ́n ti drop ọmọ ẹgbẹ́ APC náà ni wọ́n pa.
Wọ́n tó ti kọ̀rọ̀ òṣèlú bọ̀.
Wọ́n ti kú, wọ́n ti pọ̀ ọmọ ara wọn náà, ọmọ ẹni ẹlẹ́ni, ó lọ́mọ, ó níyàwó, ta ló fẹ́ tọ́ àwọn yẹn? Wọ́n wá kó àwọn Militaries.
Oyètọ́lá ọba tọ̀.
Wọ́n wá ká military náà ní ìsìn tó fẹ́ ṣe ni pé Oyètọ́lá is going. Wọ́n wá fẹ́ kí kábíyèsí yẹn ó wà àfin, tó bá ti lè wà àfin, wọn ò ní lè rẹ́jọ́ yẹn dá mọ́.
Kò sí sáàfin mọ́ ní ìsìn kọ̀tá.
So wọ́n wá fẹ́ force àwọn èèyàn wọbẹ̀, wọ́n ní kó Àmọ̀tẹ́kùn wá, wọ́n kọ́ mobile police lọ, wọ́n débẹ̀. Ìgbà táwọn tí bí wàá rí pé ọmọ ojú ìbọn rèé, kíní yóò gbà yóò kọjá táwọn lérò, bọ́n ṣe lọ sáré dáná sọ pé nígbà tí ò bá rí bí wọ̀, ọ̀rọ̀ bá parí. So èmi advise bàbá olóyè Musadek àti àwọn dignities tó bá jẹ́ bí wọn kí wọ́n come to round table, kí wọ́n do the necessary things. Mostly Musadek ti wà nínú òṣèlú for the past bóyá bí five government or four government tí wọ́n ti nurture only one ambition, tí wọn ò dẹ̀ win the primary ticket rí.
Ìyẹn ń gbà fọlọ́run ni, Ọlọ́run ni.
So this time around, wọ́n ti wá win ní ticket primary yẹn, so wọ́n ní láti wà very very careful láti lè jẹ́ kí ìlérí tọ́lọ́run fún wọn yẹn kó wá sí ìmúṣẹ, because now if the care is not taken, Ìkìrun ya wèrè gan. Mo ń bá popsi mi kan sọ̀rọ̀, wọ́n wá sọ pé bàbá jẹ́ làwà pé wọ́n jólè bàbá yẹn ní 80s, pé tí kì bá ṣe Sàràkí, tí bá ṣe Sàràkí Ìlọrin, Adédìbú Ìbàdàn, òun ló jẹ́ kí bàbá yẹn ó padà dìde. Wọ́n ní bàbá yẹn wá pe àwọn sínú yàrá lóṣogbo lóòótẹ́ kan. Wọ́n ní bàbá yẹn sọ pé ibi tí kìrun bá ń lọ ní ọlọ́ o, tó o bá ti fẹ́ káyé ojú ìdàkudà. So ìmọ̀ràn táwa kàn ní gẹ́gẹ́ bí ọmọ kékeré fún àwọn bàbá yẹn ni pé kí wọ́n jọ ká má ba ìlú jẹ́ fún wa.
Ọmọ bàbí.
Wọ́n kẹ́rù Adédèjì, Adédèjì ànádà ó ti lọ.
Bàbá owó ṣe ní dà, bàbá owó ṣe ní ti lọ. Dr. Kòsámọ́tù dà, Dr. Kòsámọ́tù ti lọ. Gbogbo àwọn yìí náà bí wọ́n ṣe dìtàn níjọ́ kan nìyẹn.
Èmi àti yín náà ńkọ́?
So gbogbo bí gbogbo wa ní òṣè dìtàn níjọ́ kan nìyẹn. Ó wá mo I was crying bitterly today when I was talking of ìkan major general kan tó jọmọ Ìkìrun lórí fóònù. Mo ń bá wọn sọ̀rọ̀, mo rẹ̀ ń sunkún. Mo ní but SM Afọlábí, nígbà tí bàbá yẹn wà láyé nírèé, wọn ò ọba wọn ò jẹ́ kó dijọ́ kẹ̀ kó di ọdún kankan tó jẹ mi. Bàbá ó dẹ̀ sọ wọn nígbà tí bàbá tẹ̀lé lánàá mi náà.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé, ẹ ṣé.
Láti wà very careful.
Tó.
So ntẹ́mi ní sọ nìyẹn, Ọlọ́run sọ agbára dọ̀tun o.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Tó, àdúpẹ́pẹ́ ẹni tó pè wọlé.
Kí dókítà wòra rẹ̀, kí nọ́ọ̀sì wòra rẹ̀.
Inú mi dùn pé ẹni tó pè mí wọlé, ọmọ ìlú Ìkìrun, ìlú Ìkìrun ni ẹni tó pè wọlé. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ni Sanátírù.
Láti
Láti Bagarajá. Láti Bagarajẹ́.
Láti bo?
Láti Bagarajẹ́.
Ìlú wo nìyẹn?
Lápapá. Àpàpá nìbàdàn.
Ẹ bá wa dá sétò.
Àgbòkútàn. Hello.
Gbogbo àgbáyé ní ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ nípa ìtàn tí ẹ̀ ń bá lọ yẹn náà ni mo fẹ́ dá sí.
À ń gbọ́ yín o.
Ṣé rí? Hello.
Ẹ máa bọ́rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Ní ìjẹ̀jọ́, ìtàn tí ẹ̀ ń sọ ní.
Mo rò pé ọ̀tọ̀ ni tí wọ́n bóyá. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́, ẹ ti wọlé o. Ẹ ti wọlé o.
Ọ̀pẹ̀tọ̀.
Ọlọ́run ló lètò ẹ̀.
Àpẹ̀tọ̀ àwọn aráyà mi.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ mi ní Ọlọ́run Làrẹ láti lè sọ.
Láti Ilé Ifẹ̀, Ifẹ̀ òòlè, Ifẹ̀ òòdáyé, bàbá mi Ọ̀jájá Ọ̀nìrìsà ń kọ́ kábíyèsí, mo sí fìlà forí adé o.
Alásán bá wà lórí àpèrè.
Ẹ bá wa dá sétò.
Bàbá ní ká fi pé yàgbó yàtọ̀ o.
Àṣẹ o.
Orí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń kírun yẹn ni mo fẹ́ bu ẹ̀kẹ́ lù. Mo rò pé a ti lajú kọjá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílùú Ìkìrun yẹn. Ilẹ̀ Yorùbá ti lajú kọjá bẹ̀. Ìlú ìdílé kan ò lágbára ju gbogbo lọ. Tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí, ilé ẹjọ́ ní ẹjá gbà lọ. Arọ́ba tó ti wà lórí àpèrè fún ọdún bíi 5 tó jẹ́ pé bó ti padà yá, wọ́n padà ní kò lẹ́tọ̀ọ́ lórí àpèrè náà, wọ́n padà gbà á fún ẹni tó lẹ́tọ̀ọ́ sí. Kò wá sí ìdí pé káwá lọ búlọ̀kù pé ẹni bá ti wà fún yóò kú, kó wá di pé àwọn àkókò jáde pé ẹnìkan ò gbọdọ̀ wọbẹ̀. Àwa lórí lẹ́tọ̀ọ́ ká jẹ́ ilé wọn fi ń tà nìyẹn. Lóòótọ́ rábẹ́ bá pé kì í ṣe bó ṣe yẹ kó lọ ló ti fẹ́ lọ. Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọba gbogbo ilẹ̀ Yorùbá àti jẹ́ kó dàrú. Ọ̀pọ̀lọpọ̀ bí tọ́jú fọba jẹ́ lè ní àlò ìtọ̀fẹ̀ mọ́. Ṣùgbọ́n bó ṣe wá bá lọ sí wá òkú rí nǹkan tó bá tó fẹ́ jẹ́ báyìí tí ọ̀fẹ́ máa wọ̀, tí ọ̀fẹ́ máa mú wàhálà lọ́wọ́ mọ́. Tó bá dẹ̀ rí báyìí, ọgbọ́n la fi tó, á sì fi òfin á fi tó. Bẹ́ẹ̀ ni ó yẹ kó àkéèké padà Ìbàdàn fẹ́ tẹ̀lé gbogbo àwọn tó bá jẹ́ àgbàgbà nínú ìlú Ìkìrun káwá wà pè wọ́n. Ó kálukú pé àwọn ọmọ kankan bọ̀ sọ nítorí bá ń pè é kò sí bá tẹ̀lé ọ̀tẹ́ lọ́rùn. Ọ̀pọ̀ ẹjọ́ tábà ẹjọ́ kan tá àbájáde àtúmọ̀ àfi. Ọlọ́run ní dàrú lẹ́nu kọ̀ọ̀kan wa ló Ọlọ́run bá sọ sí wọn nú o.
Àṣẹ o.
Títí ṣẹlẹ̀ sẹ́yìn kò dùn mọ́ wa nú. Ọlọ́run bá sọ sí wọn nú.
Ẹ ṣé gan ni o.
Ẹ pé tó.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀, ẹ ṣé o, ẹ ṣé o.
Ọ̀gá iṣẹ́ gba tiẹ̀, ọ̀tún ìlú gba tiẹ̀, òsì ìlú gba tiẹ̀.
Gẹ́gẹ́ bí ẹni tó pè A bá wo ibi tó yẹ kọ́rọ̀ òye ó ti le, ibi tó yẹ kọ́rọ̀ òye kó ti di àfagbára wọ̀, tó yẹ káwọn àgbààgbà ó ti jẹ oníjẹkújẹ, káwọn àgbààgbà ó ti jẹ alájẹbánu. Àmọ́ wọ́n ní rárá o, ilẹ̀ Ifẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́, ilé Odùduwà ò gbọ́dọ̀ bàjẹ́. Nígbà tí bàbá wọ̀ Ọ̀nìrìṣà tàná wàjà, láàrin oṣù 4 àmọ̀jẹ́ ọba tuntun. Bàbá mi Kábíyèsí Ògúnwùsì Ọ̀ọ̀ni Ọ̀jájá ogun orí àpèrè. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà Ifẹ̀ tí wọn ò jẹ́ kílẹ̀ Ifẹ̀ ó bàjẹ́, tí wọ́n ní pé ẹja ṣe bí wọ́n ṣe ń ṣe kó bàa lè rí bí ó ṣe ń rí. Níbo ni làákàyè jọ́nà wà? Ó yẹ ká kọ́ àpẹẹrẹ rere látara Òtúfẹ̀. Ó yẹ ká kọ́ àpẹẹrẹ rere látara Òtúfẹ̀. Kí ló wáá dé o? Kí ló dé o? Òǹkà ẹ̀rọ tá a fi pè iná ní 08023687432. Ẹ jẹ́ ohun tẹ́nìkan kọ. Mo rò pé lórí ọ̀rọ̀ yìí pé kí wọ́n lọ ilé ẹjọ́, kì í rí bẹ́ẹ̀ lóòótọ́ gẹ́gẹ́ bí tí wọ́n kọ. Ká tó di pé á lọ ilé ẹjọ́, ẹjẹ́ á ṣe bó ṣe yẹ ká ṣe é. Ẹ má fi èrú gba ìbùkún, má fi èrú gba ìbùkún. Ẹni tó fẹ́ èrú gba ìbùkún ló fẹ́ da ìlú rú. Àwọn àgbààgbà tí ò tẹ̀ lófin ni wọ́n fẹ́ da ìlú rú. Bàbá wa Ẹ́sà ìlú Ìkìrun, àkìyé o, àkìyé o. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Ìtàn lọ́lọ́run fi rán mi. Bẹ́ẹ̀ bá tí ì rí mi rí, bẹ́ẹ̀ bá tí ì gbọ́ mi rí, ẹ lè béèrè mi lọ́wọ́ àwọn ọmọ Ìkìrun o. Àwọn ọmọ Ìkìrun mọ̀ mí dáadáa o, nílé lóko lẹ́yìn odi. Bàbá wa ẹ̀rọ wò ó, ń bàjẹ́ lọ lórí yín rèé o. Èsà kan jẹ́ káyìn ó tó kù ń bẹ̀ sí bó ṣe rí nì. Ṣé wọ́n sun ààfin? Bàbá Èsà tí wọ́n bá sun ààfin lójú rẹ̀, ṣétàn rẹ̀ lẹ fi lélẹ̀ o? Ṣétàn rẹ̀ lẹ fi lélẹ̀ o? Ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra o. Ẹ mẹ́jà torí pé ló ń bí ni o, ká máa fẹ̀yìn adìẹ sọ̀kò. Bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, ká tiẹ̀ tó bú àwọn ọ̀dọ́ ìlú àtàwọn aráàlú àtàwọn tínú ń bí. Nǹkan kan ló ń fa ìbínú, nǹkan kan ní ń fa kílùú ó dàrú. Ìjọ wo la mójútó bẹ́ẹ̀ ná? Ká tó sọ pé ẹ jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bọ̀, àwọn olùgbẹ́bẹ̀. Ìjọ wo la sọ fáwọn oníṣẹ́ ibi kí wọ́n jáwọ́ nínú iṣẹ́ ibi? Àtọmọdé Ìkìrun àtàgbàgbà Ìkìrun, wọn nínú àwọn òdùn wọn lọ́ba tí yín lẹ jẹ. Wọ́n ní ìdílé tó bá kàkọ́ lọ́jọba, wọ́n sì ti lọ ilé ẹjọ́. Kí ló dé o? Nígbà tá a bá ń lo agbára òṣèlú tá a bọ̀wọ̀ fófin, ṣé bá a ṣe fẹ́ máa báyé lọ nìyí? Ìjà ronú ara wa.
Adájọ́ wúra rẹ̀, kámòfin wúra rẹ̀. Olórí ìlú wúra rẹ̀, amòfin wúra rẹ̀. Kí dókítà wúra rẹ̀, kí nọ́ọ̀sì wúra rẹ̀.
Òkè ẹ̀rọ tá a fi pè náà ò fìgbà kan yí padà, 08023687432. Ẹ lè pè direct, ẹ sì lè pè sórí WhatsApp.
Wúra rẹ̀, ọmọdé ìwé wúra rẹ̀, ẹ̀kọ́ orí, ẹ̀kọ́ kékeré. Ológun wúra rẹ̀, kí ọlọ́pàá wúra rẹ̀, ẹ̀kọ́ orí, ẹ̀kọ́ orí, ẹ̀kọ́ kékeré. Kákọ́wé wúra rẹ̀, kó ṣèlú wúra rẹ̀, ẹ̀kọ́ orí, ẹ̀kọ́ kékeré.
Bàbá wa Musadek, ọ̀rọ̀ kan ẹ̀yìn náà, wọ́n ní àgbà òṣèlú ni yín, ẹ mà tẹ̀ síbi tí ìlú ń tẹ̀ sí, torí pé ìlú ẹni nílùú ẹni. Ẹ̀gbá ládé fáyẹn tó ládé o, ẹgbóyè fẹ́ni tó lóye o, káyọ̀ ọba lè rójú o, ìlú ò fẹ́mi lóyè.
Gbà fọ́lọ́run ọba, gbà fọ́lọ́run ọba. Tọ́rọ̀rọ̀ tó délẹ̀, Yorùbá ní ẹjọ́ ìṣetẹni ká má mọ̀ ń dá. Ẹjọ́ ti wà nílé ẹjọ́, kí ló dé tá a fi ń fọba jẹ? Kásà máa dayé rú. Mo wo fídíò òyìnbó kan, ó ní tí ń dààmú Áfíríkà, ó ní tí wọ́n bá sọ pé ẹ má jáde o, gbogbo ẹ̀rẹ̀ ẹdúró nulẹ̀, ẹ má jáde o. Ó ní gbogbo Áfíríkà wọ́n wàá rọ́ta, àwọn fẹ́ lọ wọ ẹtí bẹ́ńtà, wọ́n sì ní gbogbo wọn má jáde o. Kí ló wá dà? Mo fẹ́ wá wọ ẹtí bẹ́ńtà ni wọ́n bá bẹ ìwọ̀ jẹ́. Ìlà ń ṣe, àmọ́ bẹ́ẹ̀ bá ṣe eré, bẹ́ẹ̀ ṣe eré, ìtọ́ sọ̀ra rẹ̀. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ káalẹ́ o bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Àlàbí Abẹ́rẹ́ lórúkọ tèmi, mò ń pè láti Ṣàgámù, Ògùn State.
Bá wa dá sétò.
Àṣẹ rí ọ̀rọ̀ lórí àwọn olóṣèlú wa àti ọba jíjẹ nílẹ̀ Yorùbá. Nǹkan tó yẹ kí gbogbo àwọn àgbààgbà kan mójútó ni.
Àwọn àgbààgbà wo?
Ọ̀ṣun State.
Àwọn àgbààgbà wo?
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá wa ọba yẹn, wọ́n bá wa mójútó. Tẹ́ bá wo Ọ̀ṣun State fún àpẹẹrẹ, kò sí ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí níkangun ìkangun tí ò fẹ́ sí ọ̀rọ̀ ìjà ọlọ́ba níbẹ̀. Ó dẹ̀ gbọ́ wá láti ọ̀dọ̀ àwọn olóṣèlú, nítorí àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n sọ̀pọ̀ sí wọn nìkan ni wọ́n ń yàn sípò ọba. Kódà kó má jọba ní ọba, tó bá ti lè darapọ̀ mọ́ àwọn olóṣèlú ní ìsìn ni ó di ọba yìí.
Ọba tẹ wọ́n bá gbádé fún.
Tí ó sì rí bẹ́ẹ̀ láyé ìgbà tí àwọn bàbá bàbá wa yẹn wọ́n ń ṣèlú nígbà tó dúró sí bàbá yìí. Tó ní ìsìn ní jẹ́ bí ń ṣe compensation, àwọn tí wọ́n bá ti fi ẹgbẹ́ wọn, wọn yàn wọ́n sípò mọ́. Kódà kó jẹ́ pé ọmọ ọba gan ni ọ́, tó o bá ti lè bá wọn ṣòṣèlú, kó o bá wọn dìbò, wọn ní yẹ̀yẹ̀ sípò. Nǹkan tí wọ́n ṣe ní ìsìn nù. Ní ìlú ìrántí, ìlú Ìgbàjọ ní Ọ̀ṣun State níbẹ̀ náà, ìjọ ọlọ́ba ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìrè
Ìgbàjọ náà lẹ́gbẹ̀ẹ́ Kírun.
Bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ Kírun bẹ́ẹ̀ náà, Ìgbàjọ. Irú ìjà báyìí náà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀. Nítorí tó kọjá ọjọ́ bíi márùn-ún àbí mẹ́rin sí tí ìjọba wọn kò gbá sílé, wọ́n yẹn tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú nítorí kó nípò. Wọ́n péré kọ́ láàárín ibi tìgbà kan mọ́ lórí ọ̀rọ̀ lọ́badé. Ẹ̀yẹ wo ẹni tí ó jẹ́ ìjẹta ọtún lóun ló kàn lé àwọn pàdé mẹ́ta ló ń bẹ nílùú yẹn ìṣòro. Tó ẹ kó níbẹ̀. Wọ́n ṣe ń ṣe nìyẹn, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri gbogbo Ọ̀ṣun State lọ́wọ́lọ́wọ́ sí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tí wọ́n kéde wípé wọ́n ń jẹ ọba káàkiri gbogbo Ọ̀ṣun State, ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn tí wọ́n ń sọ̀pọ̀tì ẹgbẹ́ òṣèlú kan ni, tí ò ń ṣe àwọn tí ẹ̀tọ́ ìgbẹ́ ipò yẹn tí wọ́n sọ sí tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Tó iṣẹ́ ń bẹ lọ́wọ́ ẹni tó jẹ́ àròlé Oòduà tí wọ́n ṣe gẹ́gẹ́ bí bàbá gbogbo Yorùbá àti gbogbo àwọn.
Tẹ́ bá gbọ́. Tẹ́ bá gbọ́. Èsì lẹ́ẹ̀mọ̀ gbọ́ pé ẹ mọ́sẹ̀ níṣòro tá a ní òfin tí ń bẹ nínú constitution àti kíní ọlọ́lọ́ba, ọ̀rọ̀ Kírun kọ̀ọ̀kan Ọ̀ọ́ni, ọ̀rọ̀ Kírun kọ̀ọ̀kan wọ́ Alẹ́sà, ibi tí wàhálà ti bàjẹ́ nú ìpàdé lọ́balọ́ba pé ká mọ́ra wa ni. Wọn ò kò sí tí wọ́n lè ṣe, ìlú kọ̀ọ̀kan lọ́lẹ́tọ̀ọ́ àti ṣèlànà rẹ̀ ní ibi ìṣòro. Ọba wa wù wá ká ṣe ìlú wa kọ́dà, ọba wù wá ká bàjẹ́. Ẹ ṣé gan ni. Ẹ já wo ìlú Ìbàdàn. Ṣáájú kí Ìbàdàn ó tó bẹ̀rẹ̀ ìlànà yìí, ìlú Ìlaró onílànà tó ṣe wípé ọdún mẹ́ta mẹ́ta la máa ń yan olú fún wọn ní Ìlaró. Ìlaró ní Ẹ̀gbádò tá à ń pè ní Yewa lónìí náà ni o.
Fún oníwọ̀ àtẹ, wọ́n máa kò yẹ lẹ́rù fi sọ́yà, wọ́n ní ìwòye.
Ọdún mẹ́ta mẹ́ta tá a bá wá yan olú fún wọn yìí, tó ṣe pé ẹni tá a bá yàn ní olú Ìlaró, ẹni tó bá ti dọdún mẹ́ta, tó bá ti dọdún mẹ́ta, yóò padà sọ́yọ́ lókè olú, ẹlòmíì ó gba àkóso.
Bó bá lọ sọ́nà òréré.
Ṣùgbọ́n gbà Ìbàdàn gbé tiwọn kalẹ̀,
Ó kedere.
wọ́n ní kì í sọdún mẹ́ta mẹ́ta, ṣùgbọ́n kì í ṣe oyè àjẹwọ̀, gbogbo òjòyè pátápátá Tọ́lọ̀ ń bá ní Kẹ̀mí rè ógùn tó bá lè débẹ̀ yóò tọ́ kínní ìwò. Ìdínú pé lónìí nígbà tó bá tún di ayé kínní, a pín sí igun méjì. Ní igun tó lè jolúbàdàn, igun ọ̀tún àti igun balógun.
Ṣé mo fi ọkàn rẹ̀ kò ọmọ ojú? Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀. Ó mọ̀ ó, ó mọ̀ ó.
Igun ọ̀tún ní bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní fi jẹ́.
Yé wòrà rẹ̀.
Igun balógun ní bàbá wo Olúbàdàn tàná fi jẹ́.
Ẹkùnú ọkàn.
Kò rújú o, kò rújú o, gbogbo ọmọ Ìbàdàn mọ̀ yí pé kọ́lọ̀ ń jẹ́mi bàbá wo Olúbàdàn wọ́n ó gùn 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 kí wọ́n pẹ́, kí wọ́n lo 20 ọdún, 30 ọdún lórí àpèrè, kí wọ́n dàgbà. Tẹ́ bá lọ síbi àgbáre, gbogbo wa la mọ̀ yí pé balógun tí bá ń bẹ láyé ńgbà náà, ó jẹ́ balógun tòní ni o, ó jẹ́ balógun míì ni o, nígun balógun o, kò bá jẹ́ ọmọ ọdún 20 ọdún ní bẹ ní balógun ńgbà náà, òun ní ó bọ́ sórí àpèrè. Kò bá sì jọ ọmọ 100 ọdún ní bẹ ní balógun ńgbà náà, òun ní ó bọ́ sórí àpèrè.
Kí dókítà wòrà rẹ̀, kí nọ́ọ̀sì wòrà rẹ̀.
Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba.
Olùkọ́ wòrà rẹ̀, ọmọdé ìwé wòrà rẹ̀. Ẹ̀kọ́ rí, ẹ̀kọ́ kedere.
Bàbá wò bàbá wa Ẹ́sà ìlú Ìkìrun, ẹ wo inú ọkàn yín, bàbá wù yẹn má wò ó. Gírí mọ́káì a máa gùn yẹn o, a sì máa fọ́ọ̀lù o, a máa fọ́ọ̀lù awuyewuye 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 àwùyé ọ̀tẹ̀, a ò ní ẹ̀ fọ́ọ̀lù ìlú là ní ẹ̀ tún ṣe kó máa lọ bẹ́ẹ̀.
Kákọ́wé wòrà rẹ̀, kó sì lù wòrà rẹ̀.
Ìtẹ́ dálẹ̀ ní ẹ̀mí tí ń bọ̀, tá a bá gbádé fáládé, tá a gbóyè fọlóyè, kí ni ó fògùn, kí ni ó fa ọ̀tẹ̀?
Ó ní báwo.
Ìtàn wo la fẹ́ sọ o? Ìtàn wo la fẹ́ sọ o? Ìlú Ọ̀fẹ́milóyè, bàbá wa Ẹ́sà àti gbogbo èyí tọ́rọ̀ kàn àti gbogbo igun ọ̀tún àti ìdílé mẹ́tẹ̀ẹ̀ta. Ìtàn wo la fẹ́ sọ o pé lásìkò wa ni wọ́n sọ ààfin Akírun tìkírun o.
Dábàá gbà wòrà rẹ̀, orí. Bí ọmọdé wòrà rẹ̀, bí àgbà wòrà rẹ̀.
Àmọ́ tí máa bí ìyàn nú o, àmọ́ tí máa bí ìyàn nú o. Kódà ẹnìkan kì í gbórí ọta kó pè, ẹnìkan kì í gbórí ọlọ kó pètè ọta. Bàbá wa Ẹ́sà kó máa lọ bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ kan, ó láyé.
A kì í gbórí ọlọ ká pètè ọlọ. A ní gbórí ọlọ ká pètè odó láyé. Ẹni mi kùkùté ara ẹ̀ ló mì. Bí ṣẹ́gi sọ́nù bá ṣẹ́gi orí ara rẹ̀ ní fi ń rù. Gbé fún ààrẹ òpìtàn.
Ó ní mo.
Káwọ́dì òkè òkè ó tó pàyà àkókò lọ́jọ́ sí o, ọmọ tóbi ti tóbi sọ o. Bó bá wù yẹn gbọ́, bá bá wù yẹn mọ́ gbọ́, bọ́ọ̀lì wídọ̀la. Báwo ní odò aṣọ ẹ̀ ní gbọ́ tinú yín lẹ́sẹ̀, àmọ́ tó bá wá délẹ̀ ẹ wà wá pariwo. Bàbá wọn ní èsì gbà wá o, nígbà yìí dáa, tẹ̀ ń dá pa tẹ̀ ń dá kún sẹ́ ẹ fọ́ ni o, sẹ́ ẹ fi tọ́ ní létí o. Bọ́mọdé yín bá wá peku yóò dájẹ́. Bàbá wa Ẹ́sà, tọmọdé yín bá pẹja yóò dájẹ́. Ìlú Òfẹ́mi lóyè tó bá wá pa ọ̀rọ̀ gidigba, á gbé kábà bẹ́ẹ̀ mọ́lẹ̀.
Ìjòyè bá tiẹ̀.
Ẹ jẹ́ ká ronú wa o, ṣe mọ̀ pé orí kó mi yọ nílùú Ìkìrun o, orí kó mi yọ o. Ọ̀rọ̀ Ìkìrun kàn mí o, bàbá mi fara gba ọta, ó fara gbẹ ẹtù, bàbá tó bí bàbá mi jà nínú ogun Kírìjì. Níjọba Balógun ògbórí ẹ̀fọ́ gbógun láwọ̀ Kìrun, inú Akírun dùn yìí pé ìgbà àsọ̀wá àsọ̀wá, ẹ fọkànbalẹ̀, ìgbàlà yín ti dé, ìgbàlà yín ti dé. Ọjọ́ náà tó wọlé ni wọ́n jagun, ni wọ́n ṣẹ́gun, ni wọ́n ṣẹ́gun Já lumi. Ṣé ẹ gbàgbé pé Ìlọ̀rí ọmọ Baṣọ̀run Ògúnmọ́lá ó fẹ̀mí rẹ̀ ké o? Òkú Ìlọ̀rí la gbé wọ̀ Ìbàdàn la wá sin síbàdàn.
Owó ẹ̀yìn ló lóde.
Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbààgbà.
Tiẹ̀, òṣèlú máa tiẹ̀.
Ẹ má sọ pé tí mo wí ọ̀dọ̀ rẹ̀ sí mi lọ́rùn o, kọ́ba lè dáa ni o.
Ọmọdé máa tiẹ̀.
Bí bá ṣe ń lọ ní Kìrun àníjẹ́ tí ìwọ́ ó di o. Wọ́n ní ẹ ti káwọn ológun àtọlọ́pàá gbogbo ẹ̀ wá. Ẹ̀sìn kan dáa ni ológun ọlọ́pàá ò lè dẹ́rù bọ̀dọ̀ ìlú tínú ń bí kó ti dáa ni ẹ̀. Ọ̀dọ́ tó pilẹ̀ fẹ́ kú tẹ́lẹ̀, ọ̀dọ́ ọ̀ka kankan kú tínú bá ń bí, òun ò ní kankan tó fẹ́ bẹ̀rù, kò ní tó kó jọ. Ẹ̀yin ni ẹsẹ̀ kọ́dà bẹ́ẹ̀ sì kó sọ́jà wá kí wọ́n máa pa ọmọ ìlú. Orúkọ rẹ̀ náà lẹ́gbẹ́ pàtẹ́wọ́ fún wọn o. Káwọn ológun, àwọn ọlọ́pàá OPC, Àgbẹ̀kọ̀yà bí nǹkan kan, wọ́n máa pa ọmọ ìlú Ìkìrun. Ẹ ṣe dáadáa, èyí náà wá gbé Kìrun kẹ́ ẹ pẹ́ pẹ́ pẹ́. Tó ilé tó lọ, ilé tó lọ, ilé tó lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tó ṣe pé ìfẹ́ ilẹ̀ Yorùbá ní ń bẹ lọ́kàn àyà wa. Gbogbo àwa mọ̀jẹ̀ ó bàjẹ́ pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ wa o, mo dúpẹ́ lọ́wọ́ wa. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ tí ń fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn iṣẹ́ ìwádìí tá a fẹ́ ṣe nípa aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá. Àwa la láṣọ wa o nílẹ̀ Yorùbá. Yorùbá ló ní aṣọ, àwa la ní aṣọ wa nílẹ̀ Yorùbá, àwa la ní aṣọ wa. Ẹni àjòjò ní bá wa wá pèsè aṣọ fún wa. Títí ìgbà tá a tó pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas ní sọ fún wa yín pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pátá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àgbàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àgbàtẹ.